Ṣe kókó, ó ṣe pàtàkì. Ooh. Wọ́n ń pè ẹ́ ní sisi, wọ́n ń pè ẹ́ ní sisi, inú rẹ̀ nù. Mo fine, mo fine, if you don't repent, wọ́n á sọ ẹ́ di apẹ̀rẹ̀ jáṣẹ́ o. Arẹwà ṣe jẹ́jẹ́, òrékelẹ́wà ṣe pẹ̀lẹ́. Dẹ́ẹ̀dẹ́ mẹ́ra ọ̀. Rántí pé tẹ́wà bá tán, ìwà ló máa kú o.
Láéláé Ọlọ́run.
You got to think twice and stop so you
Kò ní ṣe é ṣe.
Wá ọ̀gbẹ́ni, kí ló dé? Ọ̀gá ẹjọ́ ọjọ́ lè sáré kí ló dé?
Alẹ́ ẹni sórí burúkú ọmọ ọba. Àwọn ike ló ń lé mi bọ̀, mo á wò pé níbo mo sáré lè tùbé sí, kí n kàn tùbé sọ́dọ̀ yín bí kí n dágbà síbẹ̀, tá bá dẹ̀ ti bá tiwọn lọ, kémi dẹ̀ yọ padà báyìí kí n mẹ́ẹ̀kú ẹ̀, ó ti yé yín.
Wọ́n lọ bí ìdáná tó wọ wèrè kó dágbà síbo ọ̀dọ̀ mi wá jẹ́ hideout. Mo rò pé ọjà wèrè bí náà wọ́n wà á bọ̀.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, aláyé ní àti ìjọ wà ní.
Mo rò pé àtàlejò wà nǹkan tí wá bí ṣe mo jẹ́ wá bí. Bẹ́ẹ̀ni wọ́n fún. Kí ẹ̀ ń wá ọjà yìí? Ẹ wá. Mọ́tàjà mi mọ́lẹ̀ o.
Ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́, àwọn wá guy kan tó lo face cap, ó sáré gba ibà kọjá sí ibi ìbá gangan la track ẹ̀ dé.
Nọ ti rí i lọ́wọ́ ṣòkòtò black.
Exactly, sir.
Ẹ ṣe wá ṣe sáré nu wọ́n jẹ́ pé mo ti kọ́ múlẹ̀ òde mi báyìí. Ẹ lẹ́yìn ẹ rí mú ẹ wá wí amúra kankan kan. Ó tẹ̀ tó fẹ́ lọ tẹ̀ kejì yín mọ́lẹ̀ tí mo kó bẹ́ẹ̀ wọn. Ajá mi fẹ́ lọ tẹ̀ mọ́lẹ̀. Àbí ó náà jọ ṣe security náà ni. Wá ní ohun tí mo lè ṣe wọn sórí ibẹ̀ ọ̀dọ̀ wọn nu lẹ́gbẹ̀ẹ́ igi tó ń wọ̀n níbẹ̀ lọ́dọ̀ wọn.
Okay, sir.
Àmọ́ kìí ṣe ibi tó lè lọ. A máa ń ya wèrè gan o. Ah, àwọn ilé ya wèrè gan tó o ti wọ́n ti ń fọ́ pé kan ní àpàsí.
No, sir, mi ò gbọ́ rí, sir.
Àwọn ilé ní jẹ́ tegun-tegun, kò tí sẹ́ńtọ́ wọ bẹ̀, ọlọ́pàá ni o, sójà tó bá ti wọ̀ bẹ̀ báyìí, àtòkọ́ tó àyẹ̀ wọn ò ní rí mọ́. Bí wọ́n fi ṣe pẹpẹ súpù ní Ọlọ́run lóye wọ́n ya gẹ́gẹ́ bí tó bá pọ̀ fẹ́ lọ bẹ̀ báyìí, nítorí lè pé ọ ni pé kọ́ lọ reinforce tẹ́ ẹ bá gbé amọ́ta rárá kẹ́ ẹ kó bíi 20 dání. Máa ń fọkàn sí àwọn obìnrin tó kó dání sáà pé obìnrin. Ẹyin méjì àtàbọ̀ ní sóòsì ràn obìnrin náà máa ra àwọn fọ́ọ̀sì yìí. Tó bá ti pèrè lọ́pọ̀ àbáwọn àwọn elébi boy scout ní. Lọ́mọ ní akọ́ mọ́ ẹ wọ́n bọ̀ bullet proof ni wọ́n tó máa PCC.
Ẹ ṣé gan, sir, ẹ ṣé sir, thank you very much, sir. Nǹkan tẹ̀ ń tọ́ láti sọ fún wa sí pé tá a bá wọ bẹ̀ yẹn, èmi àtàwọn tíì mi à padà jáde mọ́nà yẹn sọ fún wa.
Àlọ́ yín la rí, kò sẹ́ni tó lè rábọ̀ yín.
Ẹ ní rábọ̀ o.
Kò sẹ́ni tó lè rábọ̀ yín. Ibẹ̀ mà ya wèrè gan.
Ẹ ṣé gan, sir.
Málà ló jẹ́.
Ọlá, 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 ọlá. Ọlá, rántí, ọlá, rántí, ọlá, rántí, ọlá, rántí, ọlá, rántí, ọlá, rántí, ọlá. Give me the lighter, pass me the ganja. Roll up the Rizla, come make we fagbo. You think you're having fun, you think you're enjoying. Ọjọ́ ọ̀la rẹ̀ lọ fi ń target yẹn. Say no to ratio, say no to marble. Don't take the life that you cannot give. Ẹni tó bá fi tẹ̀ka yan ìdọ̀là ó fi pa. Rántí ọjọ́ àti sùn, rántí ọjọ́ ọ̀la.
Mi ò gbàgbọ́ pẹ̀lú fẹ́rẹ̀ ẹ́.
Ilẹ̀.
Wèrè ọmọ orílẹ̀-èdè Fẹlẹ́pìtì.
Ọmọ ọba ó wálẹ̀, gbàkójẹ́ gbàkójẹ́.
Ẹmẹmẹ.
Gbàkójẹ́ ló fi poison. Súnmọ́ súnmọ́ súnmọ́. Gbẹjẹ gbẹjẹ.
Ọmọ ọba, Ọlọ́run á pààyà o.
Kúkú ni àwọn ọmọ Ọmọ àdúgbò ni màmá wòjọ ọmọ àdúgbò.
Kúrò ẹ̀rọ ọ̀gá tiwa ló dé. Odógúnmàlà.
Ọmọ àdúgbò ni ọmọ yẹn kí.
Gbójú gbójú àdógúnmàlà.
Èèyàn ọmọ ọba, nǹkan ṣẹlẹ̀ o. Kò ní lé báwo, wọ́n fi nǹkan ṣe mí o. Ibi tí mi ti lọ dágbà ọjà fáwọn ọmọ tó máa gbọ́jà lọ sókè. Ṣàpé ọ̀bọ ọlọ́pàá dà yẹn, ó dẹ̀ ṣe kí ni, ó dẹ̀ mú mi mọ́lẹ̀ ń bẹ̀. Ká ní mi ń sọmọ ọgbọ́n, ká ní mi ń sọmọ tán bíire, ká ní mi ń ṣàbíwáyé mi màá lábínú wáyé, ọmọ kò bá máa mú mi. Kò ní ṣẹlẹ̀.
Olórí wọn náà ti john down na, wetin dey happen na? Baba clear us na.
Ọgbọ́n ọlọ́gbọ́n lọ́mọdé fi sọgbọ́n, ẹni tí ó bá gbọ́n ní kó lọ sọ́dọ̀ pẹ́ńjẹ̀bù. Ọmọ gbọ́n ni bàbá ṣó wà ní.
Òkè màlà.
Bàbá tẹ́fẹ́.
Wọ́n ti kó gbọ́n máa rò.
Make we fagbo. You think you're having fun, you think you're enjoying. Ọjọ́ ọ̀la rẹ̀ lọ fi ń target yẹn. Say no to ratio, say no to marble. Don't take the life that you cannot
Dáhùn ti kú, kí la tí wọ́n máa bẹ̀rù fún náà? Kò yé mi, bàbá.
Ọmọọba.
Close, I no understand now.
Ìṣe dáná pa sórí búlẹ̀tì yẹn, Elliot ló wà lára ẹ̀. Bàtà máa chẹ́ẹ̀kì ọmọọba mi ló kú o. Ọlọ́run bá ń gbọ́ dànù òkú o.
Dánù òkú kẹ̀. Nǹkan ṣẹlẹ̀, màlà náà lé màlà lójú màrà kọ́lé lọ́wọ́ báyìí torí Ọlọ́run màlà àjà ṣe pò.
Ọmọọba tó bá gbélé tó bá wáyé papọ̀, táwọn tó ní ẹ bá kúnlé, olórí burúkú ni ẹ, bàbá yín sọ̀rọ̀. Igbó ti sápá yẹ ẹ lórí rí, igbó ló máa pa àwọn tó ní ẹ. Ọmọọba ń tẹ́ máa ṣe lélẹ́yìí, ẹjọ́ jàmódà.
Jàmú wà lẹ́nu bodè, wà lẹ́nu bodè, ó máa tẹnu bodè lọ́wọ́.
Ó wà lábẹ́tẹ̀, ó wà lẹ́nu bodè, ó ní kí n gbọ́.
Bàbá mi ò lè parọ́ sẹ́, ẹnu bodè ló wà, máa tiẹ̀ níwọ̀n bí ẹ kò lè kúrò bẹ́ẹ̀ náà.
Kò sí wàhálà.
Sọ̀rọ̀ ọ̀gá wa.
Kò sí wàhálà. Ẹ mọ́ tá a máa ṣe ìwọ wàá lọ gbé road block, ọ̀nà kan tó wọlé nìyẹn tí kò sẹ́nì kankan lẹ́nu bodè, lọ díbẹ̀ pa, ó gbọ́dọ̀ padà wá o. Ẹ̀mọ́ tó ṣẹlẹ̀ yín tó kù, àwọn ọmọọba tó kù náà wà lẹ́yìn odi àbí níta yìí máa ṣe fún mi lélẹ̀. Bàbá yẹn máa lọ fara sílé náà, máa lọ wà ní new base, máa lọ rẹpẹtẹ síbẹ̀, máa lọ dágbára mi síbẹ̀. Mi ní yọjú títa lásìkò yìí. Àmọ́ ẹ̀yìn ẹ máa ètè ya, ó ti hàn pé bíbí wọn bí ìyá àyàn rẹ kó wọbẹ̀, ẹ kẹrù jáde. Ọmọ tó bá ṣe bí olórí burúkú, ẹ pa. Èmi làwọn ọmọ yìí jọ, mò ń wojú ẹ, mò ń wojú ẹ, ó jọ mí, ẹ pa wọn. Ó ti yẹ irú ọmọ tó kọjá lẹ́ẹ̀kan, tí ẹ bá kọjá mi tí ò bá kí yín, ẹ pa. Tẹ bá rí màmí, ẹ pa wọn. Ó ti yé yín.
Give me the lighter, pass me the ganja. Roll up the whistle, I come make with five. You think you're having fun, you think you enjoy. Ọjọ́ ọ̀la rẹ̀ lọ fi ń sáfẹ́ tiẹ̀. Say no to ratio, say no to murder. Do think the life that you cannot give.
Ló wà lọ́kàn ẹ̀.
Tẹ̀páyọ̀ ìdàlá ó fi pa.
Àṣọ tẹ̀lé wèrè ni ó lè dàbò ẹ̀ lọ́rùn. Wèrè gbéra.
Ọkọ mi, orí ìrònú iná lẹ ṣì wà. Ṣé fẹ́ fi ìrònú ṣera yín léṣe ni? Àbẹ fẹ́ jẹ́ kí ìrònú kó kọ́lé kó kọ́ sí ẹ̀sìn yín lára ni? Ẹ mo ń sọ tèmi tó o. Ìgbà tẹ́ bá wá ronú títí títí títí, ẹ sọ fún mi, tó wà òun bá wá dé, ara wo lẹ fẹ́ fi lò? Ẹ má dáràn sí mi lọ́rùn. Ẹ mọ̀ pé mi lẹ́lò mi lè dùn yín náà lọ o. Ẹ ṣàánú mi o. Ah.
Àsìkẹ́ mi ò ronú, mi ò ronú, but ó dey get tó ń ṣẹlẹ̀ ni. Anyway, obìnrin ní ẹ. Message yẹn kò sí mo ṣe fẹ́ pàṣẹ tó máa rí receive. Because òun náà ó kàn ń sọ báyìí ni. Nígbà tó bá ní kí n má ronú, ṣé bínú lè lájọ wà tí lè máa mọ́ táì mọ́ tí màá kájú ìfẹ́ létí o, ìfẹ́ létí o, ìfẹ́ létí o. Àmì nípa bí iṣẹ́ jẹ́ o. Ojú ẹ̀ ń gbà mí dẹ́ pé màá tún kó fáìlì wálé weekend, màá tún máa treat ẹ̀. At the end of the day, I work for complete good 35 years. Kí ni ìjọba fi san mí? Wọ́n bẹ̀rẹ̀ sí scope mi. Ṣé ń sọ pé ìjọba ń ṣe ń yàwó mi ni? Àbí mo sọ pé ìjọba ń ṣe ná?
Ṣẹ́yìn nìkan ni.
Gbà mí wọ́n á sọ pé kémi wá operation face to face screening, pé wọ́n fẹ́ rojú abọ́yà àti kú. Ó kà á tiẹ̀ sì tún gbàyàn mọ́ra, tún gbàyàn mọ́ra. Wọ́n tún á lọ operation bring your leg screening. Tí ń fẹsẹ̀ lé tẹ́lẹ̀ tí ń bá fẹ́ wà ní. Ó kà á tún á gbẹ́sẹ̀ lọ náà ni. Síbẹ̀ náà wọ́n sanwó yìí. Láti jẹ́ Olúwa ń di pé mò ń hà jẹ ahọ́n jẹ́ kí. Wọ́n á di pé àwọn èèyàn gan ní street wọ́n ti fẹ́ máa avoid mi. Tẹ́ bá tún á lè ṣe ibi onítùú ni wọ́n mú wá. Kó jẹ́ bẹ́ẹ̀ last week tó gbà lọ wọn. Ṣé wọn ò tí wá gẹ̀ẹ́tì pé bí ní ń pa Olúwa rẹ̀? Ẹ́ wọ́n á di pé wọ́n máa níjọ́ kan mò ń kọjá náà, máa kàn fi ọmọdé abọ́lura wọn kókókó wájú nínú ṣọ́ọ̀bù wọn á fẹ́ yà. Wọ́n á ní kì í máa sọ oúnjẹ dáàdì. Wọ́n á ní kì í ṣe tó lóúnjẹ mo fẹ́ yà, mo fẹ́ wò pé sí bàbá yín wà lé ní. Wọ́n ní tọ́lá rò pé mọ́ra bọ́ nìyẹn ni. Ṣé ìjọba kọ́ ló fa gbogbo insult yẹn sí mi lára?
Ẹ wò, gbogbo ẹ gbogbo ẹ, bàbá Ṣìkẹ́mi, ẹ̀yin nìkan kọ́, ẹ̀yin nìkan kọ́ o.
Ara la gbé jura wa lọ. Gbogbo tí mo plan fún ẹ, mo sì fẹ́ ṣe, mo fẹ́ ṣe ṣọ́ọ̀bù fún ẹ. Tí ṣọ́ọ̀bù ló dùn tó máa ta nǹkan ó ṣe sọ́ọ̀tì ó ṣe. Wọ́n lọ wá di pé wọ́n máa ta àwọn adìẹ tẹ́ pé ọ̀ ní má bá wọn pa. Òkú adìẹ wọn kàn kó fún ọ, kàn dín lọ́mọdé tàǹtí ẹ̀. Wọ́n sọ pé mo ṣiṣẹ́ ìjọba rí.
Ẹ wò, baálé
Ìyàwó mi.
Ẹ tiẹ̀ sì jẹ́ ká dúpẹ́.
Àwọn ọmọ mi wo bí wọ́n ṣe dà kalẹ̀. Ẹ́ mi ò rówó rán wọn school. Ọmọ mi bá jẹ́ tí ń lọ kọ́ṣẹ́ wẹ́dà. Tó jẹ́ tí ń lọ kọ́ṣẹ́ wẹ́dà. Nítorí ebi ló ti bí iṣẹ́ déjọ́ kan ní daddy. Ètí máa ṣe ń bí iṣẹ́ àwọn ètí máa kọ́ iná wẹ́dà ni. Nípò òun ò rí náà dáadáa. Ọwọ́ ọmọ mi nísìnyí. Ìgbà kan tí èèyàn bá bá bọ́wọ́, ó máa sọ̀tún èèyàn fẹ́ tán ọwọ́ rẹ̀ bọ̀. Owó ẹ̀ ti di háràhárà. Tí wọ́n bá ti pẹ́ sun ẹran náà báyìí, tí wọ́n bá lọ ọmọ mi, ọmọ lo kẹ̀kẹ́ kó fọwọ́ bo báyìí, yóò white wá ni.
O sì kẹ́mi náà. Wo bó ṣe jókòó bí ẹ̀sùn. Ẹ̀rẹ́ ti pé gbàgbọ́ rẹ̀ ló tó bẹ́ẹ̀. Òsì lójú ọmọ mi wé gèlè mọ́ rí báyìí. Ní ìyá rẹ̀ gèrè wà tó nǹkan mọ́tò ẹ̀kọ́ máa ṣe sisi. Ní wọ́n ń sọ ọmọ kébé ń sarúgbó. Ní wọ́n ń ta pure water. Àwọn fọ̀gọ́ wà máa ṣẹ́wọ́ sọmọ mi. Ẹ́ wọ́n máa ṣẹ́wọ́ sẹ́wọ́. Ẹ kí ni tiẹ̀ ń kọ́ tó mi sìn?
Òun ti lọ ṣọ́ọ̀ṣì látàárọ̀ ń tiẹ̀.
You see? Ọmọ mi lọ fọ́ọ̀sì ara ẹ̀ mà Jésù lọ́rùn. Sí àtàn ni. Ó fi mí lẹ́nu lé. Ó ń lọ ṣọ́ọ̀ṣì. Jésù gan gbọ́ wà láyé. Sódé Nàìjíríà rí.
Tó bá jẹ́ bí ẹ̀yìn bí tó mi ń sìn, tó bá jẹ́ bó ṣe lọ ń sin Ọlọ́run tó ń lọ sí ṣọ́ọ̀ṣì lásìkò lẹ́yìn ń lọ ní gbogbo pé wọ́n ti sanwó pension fún yín, wọ́n á ti sanwó fún yín. Ah, ọ̀rọ̀ yìí náà ni.
Sọ̀ ń gbọ́dọ̀ pònú. Sọ̀ ń gbọ́dọ̀ pònú. Ǹsùnmọ́ lọ́n tẹ́lẹ̀ kan àbí? Ọ̀fẹ́ bọ́lọ̀ má kìí sí. Ṣé mo distance ara mi sọ́lọ ni? Lọ́wọ́ àfi adóde mi dọjọ́ pension. Ah ah. Sọ́lọ̀ nǹkan tiẹ̀ lè ṣe máa rò pé bí èèyàn lọ́lọ́run rí ni. Tí ìbá ti pọ́ orílẹ̀-èdè tí ọ̀dà tó yẹ tiẹ̀ máa ṣe kankan kí n tó gbowó ni. Àfẹ́ tó délé ayé tí wọ́n kọlà sẹ́nu rẹ̀ sí ọmọ pọ̀ lásìdẹ́ǹtì nu. Ṣé bẹ́ẹ̀ gún mi lọ́bẹ̀ nu? Ṣé o mọ̀ pé ọwọ́ ayákìlá mo bọ́ sí? Ṣé àwọn OPT wo? Sá máa kẹ́kọ̀ọ́ o, máa dé o. Ó bá sì wù ọ́ náà kọ́ lọ fómi pupa. Ohun tó ju orí lọ́jọ́ alẹ́ ọmọ lọ́wọ́ nísìn. Ọlọ́run ló fan break mi lélẹ̀ báyìí. Tó yá pọ́ lọ́n fan break mi jẹ́ pé mo ti gba pension mi. Kó tẹ̀ sí pé mo sí bá bí sàlù. Ṣé mi wọ́n bá ti ń gẹrun àfi tí mò ń gẹrin èèyàn dúdú? Ṣé mi lẹ obìnrin kọjá máa wẹnu sí mi lá?
Ṣèbí èmi tí mo wá bá yín sìn tí mò ń pàrọwà fún yín ni. Ẹ jókòó kẹ́ máa kọ́ kẹ́ kọ́ lè ronú síra yín lára.
Àrọwà gbóná ló ń pa, àrọwà rẹ kò wá láti inú ẹ̀gàn gbogbo ti ranjú mọ́ mi. Sára àrọwà rí ranjú lọ wá pa.
Ẹ wo ẹ̀yin ọmọ àárọ̀ lọ jẹ́ dídé fún mi jàre. Adẹ̀ ń pàrọwà fún wọn.
Ọlá, rántí, ọlá, rántí, ọlá, rántí, ọlá, rántí, ọlá, rántí, ọlá, rántí, ọlá.
Ọ̀làmì lámì lámì. Every time o kàn máa ń wà ń bẹ̀ ni.
Ó ní tí mo ṣẹ̀ṣẹ̀ ń wò left right left right. Ìlú yìí ò change o.
Ẹ wo, tàbá ní ká sọ bí country ṣe rí. Country ti di, ó ti di country bó ṣe lóun máa rí o. Ó ti di country of man of himself.
Ọmọdé náà mo sọ fún ẹ, má bọ̀ lọ́hùn. Gbogbo kìíní tá à ń ṣe tó ń ṣe léyìí, ò ní ìdè má bọ̀ lọ́hùn náà.
Lẹ́ẹ̀kan tó ti gbàgbé ni kí n máa bọ̀ lọ́hùn. So tí máa bọ̀ lọ́hùn, so gbogbo àwọn iṣẹ́ tèmi ṣe assignment tó wà níbí, ta ló fẹ́ kó máa carry ẹ̀ on? Come on, ah ah.
Orí ẹ̀ sọ, orí ẹ̀ sọ lóòótọ́, orí ẹ̀ sọ.
And again, jẹ́ kí mi sọ kíní kan, ṣé wọn pé bọ̀ oníbọ́dì, ó rárá gbò tútù sí i, èmi chinko lọ́mọ.
Gbọ́ ló sọ̀rọ̀.
Ah, China product no dey last.
Màá gbọ́dọ̀ tó sọ gbogbo iṣan tó kó sára ẹ̀ kan, gbogbo ọjọ́ ló fi lọ gym.
Gbogbo ẹ̀ mo ń lọ gym, ṣé mo máa mo dàbí wọ.
Ok, no one yẹ, mo ti dé sí, ó ti pẹ́ tí mo ti ṣe ṣìnà. Wá àwọn ọmọ yẹn ṣọ́ṣà wà ńlẹ̀.
Lẹ́ẹ̀kan gbogbo àwọn makata ọ̀hún ó ti ṣe wọ́n bó ṣe fẹ́ ṣe wọ́n, o tún béèrè ọmọ Nàìjíríà ń bè.
Àwọn ọmọ Nàìjíríà wọn yẹn.
Oh, anyway, fọkànbalẹ̀. Ọmọ, trust me na, ọmọ pọ̀ ṣé dúdú ló fi àbùkù pa àti ṣàdá.
Wo ta ṣe ń lọ yìí, máa gbé mi lọ. Mo fẹ́ tọ̀bà.
Ò ní délé.
Mo fẹ́ tọ̀bà. Máa gbé mi lọ báyìí, máa gbé mi lọ báyìí, máa gbé mi lọ báyìí, máa gbé mi lọ báyìí. Máa gbé mi lọ. Wo mo ti miss ìlú yìí náà.
Ah, kò sí ara.
O ṣe, o ṣe, o ṣe, máa gbé mi lọ.
Alright, alright, alright. Ẹ
Not one.
I miss you like mad.
I miss you Die.
I miss you.
Rántí, ọlá, rántí, ọlá, rántí, ọlá, rántí, ọlá, rántí, ọlá, rántí, ọlá.
You tell me what I wonder. You tell me what I wonder. Ah, bàbá, bàbá ẹ̀ tí wàá lè ṣe wa pàṣà ẹ ra sà.
Dé dáadáa.
Kábíyèsà.
Ṣàlàfíà ni.
Kí ló dé ojú yín ò fa ni mo rọ̀ so? Kí ló ṣẹlẹ̀?
I'm okay. Well, okay.
Ẹ wò ó, gbogbo àmókè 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 yìí, ẹ máa túra ká. Ọjọ́ mélòó náà la fẹ́ lò ilé ayé tá a ṣe àmókè àmókè àmókè. Ẹ kẹ́ mo ti mọ nǹkan tó ń ṣe yín. Anyway, mo mọ nǹkan tí máa fún yín. Tí máa fún yín lélẹ́yìí, ẹ máa yọ́pì sọ́hùn sọ́hùn, ẹ máa dà, ẹ máa gbà gbà gbà, ẹ máa túra ká. Ẹ máa tẹ̀ bá yín ran ẹyọkan ilé. Ó yá gbà. Láti yí báwọn yí ọ̀pọ̀ àpá láti sún fáìnàlì ó ti kúrò ní ìdádíjọ́ Ìṣọ̀lá Túndé ní èsì irú Àyìnlá. Àdìo ní kí àwọn sá.
Keep that there.
Power off.
Kí ló dáadáa?
Mo ti pa, mo ti pa.
That's okay. O ṣe, o ṣe, ẹ máa lọ́n tiẹ̀, o ṣe.
Ẹ gbogbo nǹkan tí mo play yẹn kò tiẹ̀ mú fún yín rárá.
Wo kó mẹ́rin fún kejì ẹ kó ráyè dùn ó.
Ó yá, mo ti gbọ́, máa bọ̀, ẹ máa bá jàfà. Ẹjọ́ máa fà, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, táńtọ́ lọ́hùn, ẹ máa bá jàfà, ẹjọ́ ẹ̀yin àtàjẹ́ ẹjọ́ máa yí pẹ̀lú ìgbọ̀n. Ẹ ti ya wèrè.
Báyìí lè ṣe ń lo láìfọ̀ yìí náà. Ah, in fact, ó yẹ kí wọ́n mú un lólè ni, kò mú fún mi. Ó wàá tì mí kú ilé mú fún. Tí wọ́n bá mú un lólè, tó bá ní kí ló ń jí, wọ́n ó béèrè tí ń jẹ. Ó kàn máa play music káàkiri àdúgbò, ó dẹ̀ máa jó, ó máa ti wẹ̀. Kí ni dùnú ẹ̀?
Olórí burúkú ni gbòyì, kò gbẹ rárá, ó kàn pa náà ni.
Bẹ́ẹ̀ ni bàbá ò ẹ náà wò àmọ́ àlùbọ̀bọ̀ ẹ̀ tó bá kọjá ń bì.
Ìyàmọ̀ tó bá lù Ọlọ́run ọlọ́run máa bá mi lù ẹ o. Torí mi ti sọ fún yín, a máa rẹ ní gbómọ̀ kò mọ bí tí gbó tó gbẹ wà. Wọ́n máa rà wọ́n gbó olóṣì wá fèmí. Ọmọ ọba. Ó pọ̀. Lórí burúkú ní báyìí wá. Kí dáadáa, kí dáadáa. Bá fún ní láìta, bá ṣáré sí fún, ṣáré sí fún ọmọ ọba ni. Máa jẹ́ ewé kú mi. Kí ìrọ̀ tèmi mo kọ́ bá ṣe ń fagbó.
Ó ṣọ́ọ̀jù.
Ó pọ̀, ó pọ̀, ọ̀gá mi ó pọ̀.
Ó pọ̀,
Wà ń bẹ̀, wà ń bẹ̀, wà ń bẹ̀.
Try it, try it.
Kí dáadáa.
Wax Entertainment.
Ẹ padà wá, ẹ padà wá. Nǹkan tá ẹ ṣe tínú mi dùn sí ni pé ẹ máa ń support ẹni tó bá lógo. Ọmọ kí dáadáa yìí mi ti fẹ́ rà síbi pé kó yẹ pé òun ló máa kọrin fún wa permanent. Ṣé ẹ tẹ̀lé mi ni? Àbí abẹ́ tó ní talent tó lè kọrin wà nù yín? Wá jẹ́ rí ẹ. Jókòó báyìí. Yìí wa.
Ẹ ọ̀gá mi.
Yìí wá.
Ọ̀gá mi.
Jókòó báyìí.
Ọ̀gá mi.
Ee, ẹ ṣe máa jùlọ.
Say no to ratio, say no to murder. Do take the life that you cannot give. Ẹni tó bá fi tẹ̀pá yan ìdàlá ó fi pa. Rántí ọjọ́ àti sùn rántí.
7951.
Nọ́mbà méjì ló wà ń bẹ̀. Bẹ́yọ̀ kan.
Nọ́mbà ẹ̀yọ̀ kan péré ló wà ń bẹ̀ gan sẹ̀wọ̀n náà mo dẹ̀ ń try tó ń kọ busy ènìyàn àbí. Ṣé èrò ló wá pọ̀ lórí kíní báyìí?
Mo ti ń pe Obama látàárọ̀. Ó kàn ríǹgì ríǹgì kò gbé ni. Mo kàn cut ẹ off. Yes.
Subhanallah. So wèrè mo ń bá sọ̀rọ̀ látẹ̀kùn.
Yes. You see me rí. You see me rí.
Ní sùúrù o. Wàhálà wàhálà wà o. Wàhálà yàzó lélẹ́yìí o. Àfi kọ́ ló máa ṣọ́ wa o.
Ẹ̀gbọ́n.
Ẹ káàsán.
Nọ́mbà ilẹ̀ ń try àbí?
Ah, mo ti wà mí bá látẹ̀kan tí mo ti ń try, busy busy ló kàn sọ. Èrò pọ̀ lórí line yẹn gan nìyẹn o.
Nọ́mbà yìí àárọ̀ gan mo tún wá síbi, mo tún padà wá again láti wá try nọ́mbà yìí, mo ti try kò lọ.
Ah, bóyá kẹ́ tún try ẹ̀ because.
Ẹ̀yin lè try ẹ̀ náà bóyá ó máa wá lọ.
Èmi náà ti ń try ẹ̀ látẹ̀kan kò lọ náà ni.
Ó sọ busy, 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 busy.
Kò lọ́nà ń bì.
Ah, èrò pọ̀ lórí line yẹn nìyẹn.
Àti pé àwa tá à ń wáṣẹ́ country yìí pọ̀ o.
Ọ̀ ọmọ máa ṣàánú ni wẹ́wọ́ jẹ́.
Ẹ try ẹlẹ́ẹ̀kan sí i.
Good afternoon, sir. Ah, okay. Ah, ẹ káàsán, sir. Yes, sir. Mo ń lọ ní street ni mo wá rí poster kan tó fi sára pole. So usher needed. But nọ́mbà nìkan ló wà níbẹ̀, wọn ò fi àdírẹ́sì ibẹ̀ sí. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè sọ àdírẹ́sì ibẹ̀ fún mi, sir? Okay. All right, sir. Okay. Èmi náà máa débẹ̀, sir. All right, yes, sir. Mo ti get ibẹ̀ yẹn. Ẹ́? Ah no, bí wọ́n ṣe pick call mi sí, ẹ mọ̀ pé nọ́mbà tèmi ni, mi mọye èèyàn tí wọ́n need, so bóyá kẹ́yìn náà máa try ẹ̀, tó bá ti gbé, so wọ́n á fún yín ládírẹ́sì. Ah, no, ẹ máa try ẹ̀ now. Ah, ogún ṣọ̀tọ̀ọ̀tọ̀ jàre. Hello, Inspector Dan.
Hello.
Mo ti get hideout àwọn guys yẹn.
Oh, good. Okay. Perfect. Perfect. So, no problem. Okay, that's good. Thank you very much. Agent Sọjọ́ ṣe pé tó ń sìn ni ó ti pass signal sí wa pé ká máa bọ̀ right away. So let's go. Yeah.
Ó lè gbé iṣu kó ká kókó, ó lè gbàtà kó ká ẹ̀wà. Ohun tó bá gbìn ló máa ká. What you sow you reap. Ẹ jẹ́ ká ṣe rere o nítorí ọ̀la.
Ah, ẹ kú jókòó.
Yes, ma. Yes, ma. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú ma o. Ẹ jọ̀ọ́, ṣé mo lè béèrè question kan lọ́wọ́ yín?
Okay.
Mo observe pé àwa tá wà níbí báyìí tẹ́lẹ̀ fún interview yìí á pọ̀.
Okay.
And bẹ́ẹ̀ ṣe ń mú wọn wọ ibẹ̀ yẹn, mo rí pé wọn ò jáde padà, so nǹkan tí mo ní kí n bi yín nìyẹn ma.
Kò sí problem lórí yẹn. Ṣe rí àwọn tó wọlé yẹn, they are lucky ones. So wọ́n ìwọlé yẹn, ó ṣọ̀fún nípa lọ bẹ̀rẹ̀ iṣẹ́ street ni.
So fast.
Yeah, because company wa ṣì need more staffs.
Ah, èmi náà gbàdúrà pé kẹ́lẹ́dàá mi jẹ́ kí wọ́n mú èmi náà.
Ah, àtẹ̀mí náà o.
No problem, a ti mú yín already. Ẹ ti wọlé.
Àtẹ̀jọ́ máa ríṣẹ́ yìí.
Hello. Okay. They can come now. Okay. Wow. Ó dà pọ́n ní kẹ́ máa bọ̀. So, I will no.
Madam, you are under arrest.
Under arrest for what?
Stand up! Get up! You are under arrest!
Why?
If you ask me any question again, I'm going to blow your head off. Àwọn tó kù tẹ́jọ́ ṣiṣẹ́ burúkú dà, bóná wà.
Àwọn wo?
If you don't cooperate with us now, bó ní hideout yín wà. Bẹ́ẹ̀ àbí? Yeah.
Díẹ̀.
Outside!
Díẹ̀. Díẹ̀.
I don't ask you to run, okay?
Yeah.
Tonya, follow me. You stay here, okay?
Yes, sir.
Yeah.
Move it! Go inside! Inside! Bastard! Answer! Oh, so any hideout to me by? Ẹ wá fi fancy office, ẹ fi distract àwọn èèyàn. Outside!
Get out.
Out, out.
Get out. Get out.
Yeah. Ah ah. Ìyá Àjàrà.
Ẹ́.
Ó mà ga kẹ̀. Báwo lọjà ṣe wá rí báyìí? Ojú kò tiẹ̀ kò sọ́jà rárá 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 ni.
Wo, ó yẹ kó ti mọ́wọ́ náà lára. Mélòó lọjà tá máa ń tà níjọ́ Monday? Èmi ò tiẹ̀ tí rẹ ní bèrè lọ́wọ́ mi pé kí ni mò ń tà díẹ̀díẹ̀, ẹni tí mo fi sí ṣọ́ọ̀bù pé mo fẹ́ jáde gan.
Kò
Ah, ọjà ò fi bẹ́ẹ̀ yá ọjọ́ Monday bó ṣe.
ó sú mi o.
Ọmọ yẹn Ṣìkẹ́mi.
Ah, mo ní kó lọ bá mi gbé àpò àlùbọ́sà bíi méjì wá nítorí gbogbo èlé tó gbé wá lánàá ṣe rí gbogbo ẹ̀ ṣe rí.
Àwọn ọmọ náà bí wọn fẹ́ ṣiṣẹ́ bó ṣe yẹ ni kò yé mi. Ó yẹ kó ra ètò lọ́mọdé ẹ̀.
Ẹ kọ́ ọrọ̀ ajé ń bí o.
Ìyá Akeem, ẹ kújọ́ mẹ́ta.
Ìyá Àjàrà, báwo ni? Ṣé ń tà?
Ọlọ́run ṣeun, ẹ ṣé.
Ní kí n yọjú kí n kí yín náà ni.
Ẹ ṣé gan ni. Ẹ bá ń ká Akeem o, Ọlọ́run á wò wọ́n pọ̀. Ẹ ṣeun, ẹ ṣé o, ó dàbọ̀ o. Ó ga o, mọ́tò ẹlẹ́ẹ̀kejì rèé o. Ọlọ́run, mọ́tò ẹlẹ́ẹ̀kejì tọmọ ẹ̀ tá Akeem rà fún òun ló ń gbé lọ yẹn.
Ìyá ṣé ìyá Akíìmù tó kókó ládùúgbò wa ń jẹyè?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, bẹ́ẹ̀ ni. Tó bá wá rí ilé tó kọ́ fún ìyá ẹ̀, ojúlé ìlọ.
Irọ́ ni.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ṣákìmù ti ṣiṣẹ́ ní CBN ni?
Èyí ọ̀rọ̀ CBN lélẹ́yìí tá à ń sọ yìí, oní ṣe ń ṣiṣẹ́ sí.
Lákìmù tí ó kàwé ńbo ló ti wá rówó tó fi ra gbogbo ẹ̀ fi yẹ?
Ẹ ṣe ibẹ̀ ni kẹ́ jókòó sí. So ó dìgbà tó bá kàwé kó tó di pé èèyàn máa lówó lọ́wọ́ soríire. Bó ṣe wà yẹn, yahoo ńlá ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, bàbá yálàyà yahoo, bàbá àwọn yahoo tó ń rán yahoo iṣẹ́. Àní mọ́ kò mọ́tò tó rà fún ìyá ẹ̀ ni mo sọ ẹlẹ́ẹ̀kejì lélẹ́yìí. Kò ṣe èyí tóun lò fúnra rẹ̀ o. Ilé tó kọ́ fún ìyá ẹ̀, mi ò sọ pé ilé tó kọ́ fúnra ẹ̀ o. Kí ló fi ń ṣeré ìyá Akeem?
Láwọn yahoo tán ní oògùn ẹ̀jẹ̀, oògùn owó ló ń ṣe tó ń tẹ̀jẹ̀ èèyàn sílẹ̀.
Àyà Ṣìkẹ́mi, kí ló dé tó wà nàìfù báyìí torí ọlọ́? Ṣé tàlùbọ́sà tó ń tà ni? Àbí torí èmi náà tí mò ń tọ́gẹ̀dẹ̀ ra wòsíwòsí, orí mi náà pé díẹ̀díẹ̀. Báwo ló ṣe máa sọ pé èèyàn ṣe yahoo ológun ẹ̀jẹ̀ ni? Let me tell you, iṣẹ́ ọpọlọ ni. Bẹ́ẹ̀ ni, àwọn tó ní ọpọlọ wọ́n ṣe dẹ̀ǹdẹ̀ níṣẹ́ yahoo.
Irọ́ ni.
Sórí tó bá gbé ọpọlọ yẹn sílẹ̀ tán tó mọ́ tó ṣe báyìí, òun ló máa ń jẹ́ kó rówó. Kò dìgbà téèyàn bá ṣoògùn owó. Ògùn owó kíni? Kí ló àwọn tó máa sọ pé ẹ̀jẹ̀ èèyàn náà ta sílẹ̀ kíní kan, inú níbí ni ni.
Irọ́ ni.
Bàbá iṣẹ́ tó bá yẹ pé mo tó bá yẹ pé ajára ojọkùnrin ni a ṣe yahoo.
Ṣé pé yahoo ń pawó bẹ́ẹ̀ yẹn?
Ó pawó jù bẹ́ẹ̀ lọ, ó pa yàrá yàwó, ó pa yàwó dànù. Bẹ́ẹ̀ ni.
Ó ti dà. Báwo ni wọ́n ṣe máa ń ṣe báyìí? O ò sọ fún mi pé o máa wálé lálẹ́ yìí náà.
Ṣé mo ẹ rọra? Nítorí ẹ̀ náà mo ṣe wá ń pè yín láti kò tó tẹ̀lé mi.
Ìwọ ṣe ti pè mí látàárọ̀. Ah, onísọ lẹ́nu ní ẹja rẹ̀.
Èmi yóò mọ̀ pé mo máa wálé, ẹ má bínú.
Ah ah, o mọ̀ pé o máa wálé wá tí tètè pè.
Ẹ má bínú.
Ok, o ṣe ọkọ mi. Ah, ṣùgbọ́n ó yá, yọ gbogbo ríǹgì mú ẹ, kó yọ gbogbo yẹ́rìn, gbogbo mẹ́kọ̀ọ́, kó yọ fìlà, kó yọ gbogbo.
Wọ́n wulẹ̀ yọ ó fi tiẹ̀.
Daddy, ẹ kúlé sà. Àlàáfíà fún yín sà.
Àbí tó mẹ́sì kọ́ ni?
Bẹ́ẹ̀ ni sà.
Àlàáfíà fún mi, ṣùgbọ́n wọn ò ní. Fẹ́mọ rẹ rè. Bọ́ ló ti ń bọ̀?
Church ni sà.
Ṣọ́ọ̀ṣì ló ti ń bọ̀ láago 3 òru.
A ní fíjì ni sà.
Ṣé bí mo sọ fún yín pé ó lọ sí ṣọ́ọ̀ṣì?
Ní sùúrù. Tó o bá ti fẹ́ ká yẹ yòrò mọ́ mi lọ́kọ ní sùúrù. Dákété ń bá ń bọ́ ọmọ mi sọ̀rọ̀. Láì pé mi ló bí fún. Dákun, ìyá dẹ́pẹ́ bí wọ́n ti bí Jésù tán wọ́n bí wọn náà. Pásítọ̀ wo ló gbọ́ láàyè pé kó wo ríǹgì bọ̀ mú báyìí, kó sọ́ọ̀kì mú sọ́ọ̀kì ẹnu tí fádà lọ rẹ̀rẹ̀ báyìí?
Pásítọ̀ wa náà ni sà.
Mo rò pé pásítọ̀ Bámidélé lọ fẹ́ dákọ ni. Pásítọ̀ yìí ló ní kẹ́ ẹ gbé sùtánà lórí híìlì báyìí. Tó mi ń sìn.
Sà.
Ó sì ń lọ́lé ayé ẹ̀ mọ́ mi lọ. Wọ́n sáfẹ́ bọ́nu transformer fúnra rẹ̀. Ọ̀yà bó gáàntọ́ wọn kiri.
Ah ah.
Bọ́ àtọ́tọ́ wọ.
Sùtánà nìkan.
Bàbá ṣe kémi ẹni sùúrù jàre, ṣé mo páàrin òru la wà ni?
Sọ̀wọ́ wèrè. Sọ̀wọ́ wèrè. Ìjọ pa yín papọ̀ o. Ọ̀yà bọ̀.
Kí ni kò bọ̀?
Mọ́mí.
Bọ́ kiri fún mi. Ilé ìwọ òrìṣẹ́ nínú lóṣù mẹ́sàn-án àbí àkọ́bí ajá.
Nǹkan tó wà ní
Ó lọ sí ẹjọ́ ẹ̀kọ́ ìwò báwọn náà lè mọ mánéjì ẹni tí mi fẹ́ mẹ́tọ́jà. Ṣe kíá, ṣe kíá, ṣe kíá, dá mi lóhùn.
Mọ́mí, ẹ bá mi.
ẹ bá má jẹ́ kó bọ̀.
Tọ́ ọ̀wọ́ wèrè wọ́n ọmọbìnrin má jẹ́
Ṣe fẹ́ bọ́ sí òhò ni?
tí bá para mi tán tó pa wọ́n náà o. Kí ló ń ra mú sí? Ṣé ti rí?
Ọ̀n lọ sáré ayé mọ́ mi lọ. Ilẹ̀ kẹ̀kọ́ yìí ń gbọ́ lójú oyè tí mà.
Ilẹ̀ kékeré ni mo ti sílẹ̀ kẹ̀ sí díẹ̀.
Ìyálóde of orí tàbí ìyálájẹ́ of clubhouse.
No, sir.
Olóṣè ìgbàlódé ó ti dà wò ó báyé rẹ̀ jẹ́ kó rò pé ó ṣe nǹkan rẹ̀ ló ń ṣe lójú ara rẹ̀. Ẹ má ti gbówó wá fún ọ Central Bank so ti rí sìn bá nísìn tó bá ti ṣe ráìsì fún mi tó fẹ́ràn mẹ́rin rẹ̀ tí n fi jẹ orí ẹ̀ mọ̀ pé bí o ti ń rówó ọ̀dà ẹ̀mí àmọ́ mi ló fi ń wówó.
Ṣùgbọ́n ẹ̀ ń jẹ́.
Ó rí pé kì í jẹun orí ẹ̀ ráìsì máa jẹ. Mo ti mọ̀ pé ẹran ní yọnu mọ̀ pé ráìsì nulẹ̀ agbára mi ká mi mọ̀ ráyàn wá. Bó lẹ́nu ẹ̀yin méjèèjì mo fẹ́ náà ń sá mọ bàbá ń tiẹ̀ èmi mo sábì ọ mo gbà pọ́ ọmọ ọlọ́mọ bọ́bì bọ́bì nà ọ́ mo kàn fẹ́ ṣàlàyé fún wọn ní bọ́bì bọ́bì sínú ilé mo wà ní bọ́bì.
Ìwọ ni kò bọ́ síwájú jáde.
Daddy, mummy ẹ máa bọ̀.
Àní kó ìwọ tiẹ̀ nìṣó wájú náà nìṣó.
Sorry, sir. Daddy, please.
Àbáyé ẹ fẹ́ dàrú ni wọ́n máa fi èbò bẹ́ẹ̀ mi èbò tó ní lọ́ọ́ fi ṣe rádaràda lójú títì. Wò ó wọ́n fi okọ̀ mi sẹ́yìn oko ẹ̀ mọ́ o tó mi sìn kó fi okọ̀ ìyá rẹ̀ sí Àjíkẹ́.
Ẹ̀yin lẹ mọ̀ kó fi sí.
Daddy, ẹ má bínú.
Ẹ má bínú.
Mummy, daddy má ti bínú wọlé.
Jẹ́ kó máa bínú bá máa bínú jàre kó. Ìyá dáràn ó lọ́sàn yìí rà lọ́tẹ̀ yìí o, ó kan bí wèrè.
Tá a bá ti rírà náà la máa ń kó wá.
Ló ṣe wá kan báyìí, ó ṣe kọ́kọ́ yẹ̀ wò kó tó rà.
Mú wá.
Gbà mí tiẹ̀.
Ó kan kan òun ló ń họ ọmọ ló ń họ òun jẹ́ tèpotèpo dẹ̀ kan.
Musiliu ni.
Ilẹ̀ bó lọ́jà.
Ajé bugbàjẹ́ lé ní. Wọ́n kọjá mi.
Ọmọ alájẹ ni á dà fún
Ọlọ́run á bá mi kẹ́ ẹ. Alájí ọmọ yìí gbogbo ọ̀nà ló fi wúlò jájára lọ. Àfi kó máa fọ̀rọ̀ wé kẹ́wọ́, èmi ò dẹ̀ mọ̀wé náà pé bóyá kinní kan ọmọ yìí ṣìkẹ́mi Ọlọ́run á kẹ́ ẹ o.
Bó ṣe kẹ́ mo rẹ́ni kẹ́, ó ṣe ọkọ mi á dáa fún ẹ.
Ọmọ ọlọmọ yìí.
Gbàtẹ́mi náà wà ní èjì ẹ̀ báyìí.
Egun ẹ̀ báyìí.
Mi ìwọ́n bí tó ti régun náà, Ọlọ́run mi ìwọ́n.
Egun ẹ̀ lé o.
Báwo ni ọkọ mi?
Àṣàlàfíà ni ilẹ̀ àdúpẹ́ àdúpẹ́.
Ẹ̀pẹ̀lẹ́ kàtàárọ̀ bẹ́ẹ̀ Bọ́ síbí.
Àbáyọ̀mí Ọlọ́run ò jẹ́.
Títẹ̀ ní gan. Èwo ni Àbáyọ̀mí Ọlọ́run ò jẹ́ gan. Ọ̀rọ̀ onílé jàre, ibi tó bá ti bá ní náà láti ń sọ. Bá mi já sí.
Àbáyọ̀mí, Ọlọ́run ò ní jẹ́ kọ́ta yọ̀ wá. Mo ti bẹ́ẹ̀ ríṣẹ́.
Ẹ ti bá mi ríṣẹ́.
Lágbára Ọlọ́run. Iṣẹ́ alálùbáríkà dẹ̀ ní iṣẹ́ tó dáa tó máa yẹ ògo tó máa yẹ wá báyìí tó yẹ pé mi àtìyẹ a máa máa lúwẹ̀ẹ́ nu owó báyìí.
Irú iṣẹ́ wo nìyẹn mà?
Iṣẹ́ yahoo ni.
Yahoo.
Iṣẹ́ yahoo tó máa sọ wá dọlọ́lá ọlọ́lá tó máa sọ wá dà wá náà dẹni gíga. Ṣé bó Makimu?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Akimu ó ti lówó burúkú àbí burúkú owó mọ́tò kejì nìyẹ́ ẹ̀ gbé kọjá níjó òní.
Ọkọ̀ bọ̀gìnì tó gbé kọjá.
Ìkejì ìkejì.
Ara mi bù máa ṣọ̀ǹgbà tí mo rí.
Ẹ rò pé yahoo ló easy báyẹn. Àti pé tí bá fẹ́ bẹ̀rẹ̀ yahoo gan kì í ṣe tọ́lọ́sọ́bẹ̀ yìí ni màá fi bẹ̀rẹ̀.
Irú fóònù tó wà lọ́wọ́ ẹ̀ tó ń complain, èmi àti yẹ́ ẹ̀ àdówó pọ̀, àárá fóònù fún ẹ, àárá láptọ̀pù fún ẹ, gbogbo nǹkan tó fi ń ṣe àárá fún ẹ. Ṣé bó mọ tí-boy?
Tí-boy kan náà.
Ìyá ẹ̀ ti lọ gba nọ́mbà tí-boy.
Kí ni?
Ibẹ̀ ló ti máa lọ kọ́ṣẹ́.
Iṣẹ́ tá a ti parí tá a ti mọ bá a ṣe máa ṣe.
Ah, Àbáyọ̀.
Àǹtí mi.
Báwo ni, kí ló ṣẹlẹ̀?
Ẹ káàsán.
Ó lọ bí iṣẹ́ lénìí ni.
Mọ́mí ló ní kí n yọjú sáwọn.
Èmi kiri lọ nìyẹn.
All right.
Ó dà ọ̀ mà.
Ẹ tá o.
Yeah, àmì.
Wow.
Wọn ò bí dá kó má dúró.
Ọmọ ló lẹ̀. Ṣé mi lè gbọ́ṣẹ́ ọmọ ló wà? Jẹ́ ń gbọ́ṣẹ́ o.
Tó tún ronú sí kó tó reverse ni, màá dẹ̀ fi pa díẹ̀.
Hello. Hey there.
You mean me?
How are you?
I'm good.
Where are you heading to?
Don't worry, I'm waiting for my Uber. Ó máa tó dé nsìn.
Uber?
Yeah.
Babe, jẹ́ kí n dín ìwẹ̀ lẹ́nìí. Gbogbo ibi tó ń lọ, mo lè gbé ẹ lọ síbẹ̀, jẹ́ kí n gbé ẹ lọ. Come on, get in.
Yeah.
Hello.
Thank you, sir.
How are you?
I'm good.
What's your name?
Maumi.
Ah, Omowumi. Ah, that's very lovely. Oh, can we go now?
Sure.
Good to go.
Yeah.
Yeah. That's nice. Oh, baby, you are so beautiful.
Thank you. Wọ́n pè é ní sisi inú rẹ̀ nù. Mo fine, mo fine, if you don't repent, wọ́n á sọ ẹ́ di apẹ̀rẹ̀
Okay, jẹ́ ń gbélé. Gbé kékeré yẹn fún mi. Ṣé wàá lè gbé yẹn?
Facial.
Gbé kíní ìjọ ọ̀lẹ́ òṣì. Sọ.
Bóyá o sign out.
Mọ́mí, ẹ ṣé máa jẹ́, ẹ má bínú. Ọmọ ìlú kò jẹ́ kí n kí yín.
How do you want me to know whether you
Ọ̀gbẹ́ni, gbé nǹkan.
Nǹkan tó wo náà á gbé fún yàn. Mi ò ṣáà láìkí gbogbo eléyìí báyìí. Ah.
Ṣìkẹ́mi.
Ẹ ká sọ.
Ṣìkẹ́mi.
Mi ò bí ọmọ dájú mi. Dan Fashion.
Yo, yes now.
Head prefect.
Eh now. Hey, sorry, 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 sorry.
Longest time.
Yes now. Báwo ni ṣe wà?
Wọ́n okay.
Ah, kí ló ń ṣẹlẹ̀? Bó lẹ́ ń lọ, bó lẹ́ ti ń bọ̀?
Mọ́mí rán wa ṣẹ́ ká wá ra nǹkan lọ́dọ̀ mọ́mí bíbá ẹ̀ ni a wá gbé ọjà.
Oh, okay. Àmọ́ mi kọ́ àti dádì.
Wà Àlàáfíà lẹ́ everybody wà.
Dádì wa okay. Ah, bàbá yẹn ṣá. Ah, so see me now as a big boy.
Wá ṣé weightlifter ni ẹ ni?
No, I'm not, but iṣẹ́ tí mo ń ṣe ó jọ mọ́ kí a máa ṣe àwọn exercise kankan. So nǹkan tó fà á nìyẹn.
Okay. Good to see you again.
Ọmọ, you don fine o, kí ló ṣẹlẹ̀?
Ó rántí Tómisìn.
Tómisìn.
Àbúrò mi.
Tó máa ń gbé Kúnlé mú lọ bá wa ra ẹ̀wà àti búrẹ́dì.
Exactly.
Kí ló ṣẹlẹ̀?
Uncle, ẹ stop, ẹ stop mi.
Má bínú,
Ẹ fẹ́ máa fi mí pa ládùúgbò. I'm not a big girl now.
Big girl ni, big girl àbúrò mi.
Big girl to come. So kí ló ṣẹlẹ̀?
Yeah, n padà lọ sí ṣọ́ọ̀bù sí i.
Okay, ṣọ́ọ̀bù yóò jìnnà sí ibà bí?
Kò jìnnà, kò jìnnà.
Okay, kò sí problem. Yẹ kí n gba nọ́mbà ẹ̀.
Okay.
Let me have your phone. Oh, sorry. Oh, meet my colleague.
Oh.
Oh, Tonia by name.
Okay.
Yeah.
Good afternoon. Good afternoon.
Okay, nọ́mbà ẹ̀. Oh.
Yeah. Ó yá, pè mí bẹ́ẹ̀, pè mí, pè mí.
Mo ti ń pè ẹ́, wọ́n náà mo ń pè é.
Ah, ó ti wọlé, ó ti wọlé.
So, má pè é.
Okay, má gbàgbé àti pè mí o. Ah, man, go day.
Ọlọ́run má jẹ́ n gbàgbé.
Look at you.
Ó ti kí ló ṣẹlẹ̀? Àṣeyọ́ gègé.
Yeah.
Ah, no, no, no.
A máa sọ̀rọ̀. Òjò owó òṣì.
Kò take care.
All right, dear.
Má pè ẹ́.
All right.
Take care.
Mama expect o, wọ́n máa gbọ́.
Bá mi kí wọ́n sí o. Good.
All right.
Ṣe jẹ́jẹ́, òrékelẹ́wà ṣe pẹ̀lẹ́, dẹ́ẹ̀dẹ́ mẹ́ra ọ̀.
Àkànjí Àdè, olówó orí mi, kí ló wá dé tó wá kẹ́yìn sí mi?
Kí ló dé tó ń gún mi lọ́bẹ̀?
Ah, ah, ọbẹ̀ bíi ti báwo?
Tọ́wọ́ náà ní hàmí lábẹ́.
Ṣé o rọ́bẹ̀ lọ́wọ́ mi ni? Owó kí ló tiẹ̀ máa ń ṣe é gan-an? Àkànjí Àdè, Àkànjí, súnmọ́ mi náà. Ó dà, kọjú sí mi, ọ̀rọ̀ wa, ọkọ mi, olówó orí mi. Àkànjí kanjì ẹ́, bàbá Ṣìkẹ́mi, bàbá tó mi ń sìn ẹ́.
Kí ni tó ní mi láti báyìí? Mo fẹ́ sùn. Àtàárọ̀ mo ti ṣe wàhálà lọ, jẹ́ n rest.
Ní rest pé kí ni? Tí bá dé, tí bá ní kí n fún ẹ lọ́wọ́ kan ṣe ń sìn, wàá máa sọ pé kí ni ó yá, jẹ́ ká sáré ṣọwọ́ kan. Ọlọ́run bá mi.
Ọwọ́ kan kí ni? Láago mélòó?
Sórí ilẹ̀ ojú ẹ̀kẹ́ yóò máa ń dá mi lọ́rùn gan ni.
Má jẹ́ ọ̀dọ̀ ní nǹkan kan fi mí lẹ̀. Ẹ fi mí lẹ̀ jáde wá.
Ó yá, kọjú sí mi, jẹ́ ká ti sọ̀rọ̀, jẹ́ ká sọ̀rọ̀ ọmọ.
Ọ̀rọ̀ ọmọ ẹ̀wọ̀n ní ọmọ ẹ̀wọ̀n ní ọmọ ẹ̀wọ̀n ní ọmọ. Ó ti ẹ̀ ní ronú, ọmọ ronú bí ní mo dẹ̀, tó ọmọ pé mo dẹ̀ ní ọ̀nà.
Ah ah, old model bíi ti báwo? Kí ló tẹ̀ máa ń ṣe ẹ gan-an? Ó kàn máa kásá láàyàn. Ah ah, kọjú sí mi jàre.
Fi mí lẹ̀, àtọ́mí sí fi mí lẹ̀.
Àkànjí, kí ni? Ah.
Kí ló ń ṣe báyìí torí Ọlọ́run? Tánu.
Ee! Mo kú o.
Tánu.
Mo gbé o. Mo gbé o. Ẹ ra dádì wa. Mo gbé o.
Ó tilẹ̀kùn ní, ó tilẹ̀kùn ní.
Mo tilẹ̀kùn ọkọ mi.
Àwa gbọ́ pé ẹ gba pension ni.
And then ṣé ẹ̀tọ́ àlá wa gbà á?
Excuse sir, ẹ jọ̀ọ́, lóòótọ́ ni mo ti gba pension, àmọ́ kò sówó lọ́wọ́ mi nínú ilé báyìí. Ẹ wò ó. Ẹ máa mú ìyá yìí lọ. Ẹ ń fún lówó lọ́la, ẹ ń fi wá gbọ́ padà. Ẹ jọ̀ọ́.
Ogun ló pè wá. Àwa ò expect gbogbo gbé cash wá lè ṣe transfer sí àkáwá sọ di BTC.
Ẹ wo ṣẹ́rù pa wá ṣeré ń bí ni wọ́n dẹ̀ ń kọ́ fún yín látàárọ̀, ẹ̀ ń parẹ́. Òkè handwriting yín fine ju ti tiẹ̀ lọ àbí? Bó ṣe ń bá yín sọ̀rọ̀ yẹn tó ṣe yín bí ọmọlúàbí, ẹ̀yin ṣe bí olófo, ẹ fẹ́ jológo bíi tàwa àbí? Ó dáṣẹ fẹ́ gbọ́ kán mú ìyàwó yín lọ, ká lọ fi dógò, ká lọ máa nà, ká máa fi ẹran gidi, ká máa fi légungun arúgbó. Ó dáa, bá mi máa ṣe tí ò dáa fún yín tẹ́ bá gbowó jáde.
Wàhálà ọ̀rẹ́ mi ni. Màlá. Màlá, kò lè tó yùn wọ́n lọ́wọ́ di lágbájá wá ká mi mọ́nú ilé. Ọmọ màlá ni.
Yéé! Mo gbé mo kú o, tèmi bàjẹ́.
Rántí ọjọ́ àìsùn, rántí ọjọ́ ọ̀la. Ọ̀la, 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 ọ̀la.
Ọlá, jọ jẹ́ kí Àbáyọ̀ bọ́ǹbù meet me yẹn, bá ṣí site yẹn, so kún náà lè bẹ̀rẹ̀ from somewhere. Àbáyọ̀ fojú sí ọ.
T-boss.
Bàbá mi.
Irú update tó yẹ jáde yẹn, máa bá wọn kọ jẹ́ ń bẹ̀.
Ẹ má worry, mo ká ṣe máa ní VPN tó strong now. Ó ti yẹ, a máa need update. Ẹ má worry, jẹ́ kó ṣáà ṣe máa lọ bẹ́ẹ̀ náà.
Ah!
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ. Ẹ má worry, ẹ má worry.
Make it be good news.
Ẹ má worry.
Àwọn olè ní ó fẹ́ máa kówó pamọ́ àbí ó ti di ó fẹ́ máa kówó pamọ́ nsìn. A máa lọ club Friday nìyẹn o.
Ọ̀la, rántí, ọ̀la, rántí, ọ̀la, rántí, ọ̀la, rántí, ọ̀la, rántí, ọ̀la, rántí, ọ̀la.
Nice one. Eh? Bọ̀bọ́ yìí, kí ló ń gbà yìí? Eh? Ó ṣe gbà yìí. Ta ni ẹ? Come in. Ah, ọ̀rẹ́.
Lex.
Dotman.
Lex, Lex.
Alpha now.
Alpha. How life now?
Ọmọ, thank God.
Hey guys, how far? Ṣé wàá pa? Ṣé kí n máa bọ̀?
Ah, kò sí wèrè.
Ẹ mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
Hey guys, sáré fún mi few minutes kí n bọ́ọ̀rẹ́ mi sọ̀rọ̀.
Dirty.
Ọ̀rẹ́.
Dirty.
Alpha, ọmọ mi ò wá o. Ẹ ó ti tó few months tí mo ti dé yìí. Nǹkan tó gbé mi dé gangan ò tí bá mi sọ. Ó mọ kíní yìí.
Lẹ́kan, báwo tó ṣe ń ronú báyìí? Ẹ torí ẹ̀ náà ló gbé mi wá. Wọ́n ti ní ká wá.
Ká wá?
Yeah.
Nígbà wo?
Ẹ wo, dìde nísinsìnyí, lọ change, jẹ́ ká máa lọ.
Ẹ sí wàhálà ń bá yẹn.
Ọ̀la, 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 ọ̀la.
Kí ló ń ṣẹlẹ̀, ọmọ ìyá mi? Kí ló wà?
As I dey come, I no fit comot again.
Kí ló ṣẹlẹ̀?
Mi ń bọ̀ ọ̀rọ̀ àwọn ọlọ́pàá ní street wa tó fi mọ́tò wọlé o. Ọmọ wa mọ́tò fẹ́ lọ bọ́ọ̀sì o.
Aláyé farabalẹ̀, ṣé dúró ọlọ́pàá ló ń gbọ̀n báyìí?
Calm down, I need to now. Ẹ mọ̀ pé wọ́n á ṣẹlẹ̀ báyìí for safety purpose. Àbáyọ̀, ẹ̀yin méjèèjì, ẹ kó fún everything tó wà níbí àti gbogbo fáìlì wa, ẹ kó everything, ẹ kó lọ sí safety house for safety purpose. Ṣó ti yé yín? Ẹ wo. Ọmọ ìyá mi. Ta ló ń kọ́lẹ̀kùn?
Àwọn olówó àmì lọ́wọ́ tó wà mẹ́rin.
Good day na. Àlọ́ wà ń bẹ̀.
Are you T-Boy?
Yes, I'm T-Boy.
Good. T-Boy, you are under arrest.
For what?
When you get to our station, they will explain everything to you.
I have to see your search warrant.
Are you crazy? You're under arrest. You are asking me fucking question. Ẹ máa wọlé kẹ, ẹ lè máa ya wèrè. Kí ló ṣe lè?
T-Boy, bàbá, kí ló ṣẹlẹ̀? Where did T-Boy? Kí ló dé? Kí la ṣe?
You dey follow me talk, you dey ask me fucking question. You dey Abeg, sit down.
I have to see your search warrant.
Search everywhere.
Yes, sir.
Every room in this house.
Yes, sir.
Search.
Yes, sir.
Ọ̀dẹ̀.
Èmi T-Boy. Ìdán gangan.
See this one. You go see Idán. That Idán we go see this night. Far.
Yes, sir. Gbogbo inú ilé yẹn mo ti wò pátápátá, mi ò rẹ́rù kankan, sir.
Nothing.
Yes, sir.
Get up.
Ohun tó bá gbìn ló máa ká. What you sow you reap. Ẹ jẹ́ ká ṣe rere nítorí ọ̀la.
You don't need to rush.
Ilé kòrò tí a bá gbé jẹ́ forí tí a jára mọ́ṣẹ́. Àdúrà lẹ́bọ̀. Ó dá mi lójú pé ọ̀la rẹ̀ á dára, á dára, á dára, á dára. It's better you dream big and start small than to start big and amount to nothing in future. Torí pé mo ti rẹ́ni tó fọwọ́ ewé kọ́lé o, mo rẹ́ni tó fọwọ́ ẹ̀ pàkàṣẹ. Ààrẹ ni tó ń ta mọ́tò tí ó tó, ààrẹ ni tó ń talẹ̀ tí ó lè kọ́kọ́ fún. Ọ̀rọ̀ ìgbésẹ̀ forí o, nítorí ọ̀la, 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 ọ̀la.
Ẹ jọ̀ọ́, mo need bottle water.
Oh, okay.
Yeah. Má bínú o. Jọ̀ọ́, kí lorúkọ ẹ?
Ṣìkẹ́mi, sir.
Wow, Ṣìkẹ́mi. What a beautiful name.
Thank you.
Ọmọ tó rẹwà ni ẹ́. Tí o bá mind, ṣé o lè fún mi nọ́mbà yẹn?
Number?
No, kí màá tẹ́kọ̀ jọ rẹ̀ náà ni, kò ń ṣe big deal now. Come on. Come on.
Okay.
All right. Don't say anything serious. Just dial here for me. All right. Jẹ́ kí n pè é. So a lè mọ̀ bóyá. So a lè ní nọ́mbà tọ̀dọ̀ mi náà.
Ó ti ń ring.
Ó ti ń ring. Okay. Nọ́mbà mi nìyẹn.
Okay.
Ó ṣé gan.
All right.
Okay. Má bínú. Okay. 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 Owó mi yẹn lélẹ̀. You can keep the change, okay? Come on, mama pè lórí fóònù, a máa sọ̀rọ̀ better.
Okay, ẹ ṣé, sir.
Fine girl.
Ẹ̀yin òbí, ẹ kọ́ mọ bó ṣe tọ́, ẹ kọ́ mọ bó ṣe yẹ torí.
Hero Ìlọ́rọ̀! Hero Ìlọ́rọ̀! Hero Ìlọ́rọ̀! Sakura Samanja Santo Shama. Hare bucho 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 bucho. Hangama bucho bucho buaja bucho. Lukudi mikudi lukudi mukudi lukudi mikudi. Bucho bucho bucho. Hero. Dollars. Pounds.
Ajantiga, Ajantiga, ó máa ṣe é ṣe. Ó máa ṣe é ṣe.
Ẹ tẹ̀lé ìlànà kí ẹ sì gbọ́ ìkìlọ̀, torí wípé etí ni àwòkọ́ fi gbé ìyàwó ọ̀rọ̀. Ẹ máa wà ní orí ìkúnlẹ̀, ẹ máa díjú yín pa,
Ẹ máa wá máa pé sàṣà màtúrà, sàṣà màtúrà, sàṣà màtúrà, sàṣà màtúrà yẹn gangan ni jínù tó ń gbé owó ńlá wá bíi dollars, pounds, euro. Ní àsìkò tẹ́ bá ń pe sàṣà màtúrà yẹn, àwọn jínù yẹn máa máa bọ̀. Ó máa mú ẹ̀rù dání o. Ẹ má bẹ̀rù, ẹ má fòyà o. Ẹ ò dẹ gbọ́dọ̀ lajú. Kò sí nǹkan kí nǹkan tẹ́ ẹ gbọ́dọ̀ gbọ́, bó ṣe lè bà yín lẹ́rù tó, tó lè já yín láyà tó, ẹ má lajú o. Tẹ́ ẹ bá lajú yín pẹ́rẹ́, ó léwu o. Ẹ kúnlẹ̀, ẹ díjú yín. Ó yẹ máa pè sàṣà màtúrà, sàṣà hanjẹ bùjọ, hanjẹ bùjọ, ààrẹ bùjọ, ààrẹ bùjọ, ààrẹ bùjọ, ààrẹ bùjọ, ààrẹ bùjọ, sàmánjẹ santọ́sàmà hanjẹ bùjọ, pàṣípì janjaye, pàṣípì janjaye, pàṣípì janjaye, pàṣípì janjaye.
Sasa Matura, Sasa Matura, Sasa Matura, Sasa Matura, Sasa Matura, Sasa.
Ó lè gbé iṣu kó ká kókó. Ó lè gbàtà kó ká ẹ̀wà. Ohun tó bá gbìn ló máa ká. What you sow you reap. Ẹ jẹ́ ká ṣe rere o nítorí ọ̀la. Onílé kọ̀rọ̀ tí ẹ bá gbé jẹ́ forí tí ẹ jẹ́ mọ́ṣẹ́. Àdúrà lẹ́bọ̀ o. Ó dá mi lójú
Àwọn ọmọ yìí ti ṣe nǹkan ìwọ̀. Ẹ̀yin ọmọ yìí, kí ló dé tẹ́ ẹ bẹ̀rù? Ṣé bí mo ní kẹ́ ẹ má lajú? Ẹ lọ lajú.
It's better you dream big and start small than to start big and amount to nothing in future.
Ọ̀gbẹ́ni lọ ẹ̀gúsí tí bá délé kí n yẹja sí.
Alẹ́ ẹ̀gúsí yóò gbẹ jàre.
Ṣe bí wọ́n ló ń tà. Bó ṣe wà yẹn, màá wá da ẹja sínú ẹ̀gúsí.
Ibẹ̀ ìwọ àtẹ̀gúsí, ó tẹ̀ wá, ó ti wá gbàgbára jù. Ẹ̀gúsí náà yìí gbẹ. Ó tutù.
Ẹ ṣá lọ bẹ́ẹ̀, lọ bẹ́ẹ̀, lọ bẹ́ẹ̀.
Ó ṣe máa lọ náà ni kí la fẹ́ ṣe sí olú àṣà àtajà. Bí ẹ̀sẹ̀ eégún lápá mi, Ọlọ́run bá ń gbọ́.
Àná ẹ ti dé.
Ẹ káàsán wa.
Ah, bàbá mi.
Káàsán ọkọ mi. Ẹ kú jọ́ mẹ́ta. Báwo ni gbogbo nǹkan?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ma. Ẹ jọ̀ọ́ ma, Ṣìkẹ́mi ńkọ́ ma?
Ṣìkẹ́mi ti ó lọ sọ́dọ̀ ọkọ àfẹ́sọ́nà.
Ó lọ sọ́dọ̀ ọkọ àfẹ́sọ́nà.
Ó ti lọ láti àtijẹ́ta. Ìyẹ̀bọ̀gbà tó máa dé gan pàápàá.
Ọ̀dọ̀ ọkọ àfẹ́sọ́nà ẹ̀ ló lóun fẹ́ sáré dé. Ó máa ń pẹ́. Ó máa ń pẹ́.
Ó lè tọ́lá gan kó tó dé.
Ẹ ok ma, mo kàn fẹ́ gbé kinní fún ma. Ẹ bá mi gbé fún tó bá dé ma. Yes ma.
Ẹ ṣé o.
But ẹ jọ̀ọ́, ẹ mọ̀ bóyá ṣe máa padà sí ṣọ́ọ̀bù lẹ́nu àbí kò.
Tó bá lọ bẹ́ẹ̀ yóò ń ṣọ̀sẹ̀ kan.
Ìjẹ́ ló tó lọ.
Ọ̀sẹ̀ kan ló lọ.
Ọ̀sẹ̀ méjì ló lọ.
Àwọn ọmọ ọ̀sìn kọ́ ló ń ṣàánú.
Ó dà o ma.
Ó jàre.
Yes ma. Yes ma.
Ẹ rè wá o.
Báwo rajà. Ẹ wo ń dára lé ẹgbẹ́ wa. Ọlọ́run máa mú yàn. Òun náà ti rò pé òun máa mọ́mọ́ ń bí rádaràda tó ṣì.
Fine boy ò ṣe.
Ó yà mí lẹ́nu.
Kówó wá kò kówó wá kò.
Mẹ́sẹ̀ ó kàn ṣe láàgòrò.
Láàgòrò.
Bóyá ó rò pọ̀n gba ṣé basketball là ń gbá ń bí ni.
Ibi jọ ń tọ̀tọ̀ ní kíni. Mọ́tò náà ló ń ṣe tapá kùkù bí ọ̀kadà yẹn.
Ẹ̀yin òbí, ẹ kọ́ mọ bó ṣe tọ́, ẹ kọ́ mọ bó ṣe yẹ.
Sorry, every time tí bá ti wà pẹ̀lú ẹ, ó máa ń ṣe mí bíi pé mi ò róbìnrin rí.
Èmi náà gan, mi ò mọ̀ pé true love exists until I met you.
Really?
Yeah. And do you know nǹkan tí mo like jù nípa ẹ̀?
What is that?
Your honesty. The first time I came here ló ti sọ fún mi pé o ní ìyàwó àtọmọ ní Amẹ́ríkà. Tó bá jẹ́ àwọn ọkùnrin mi ni ọ̀ wọn ní sọ.
Sorry, nǹkan tí ó ṣe pàtàkì jù nínú relationship òun ni honesty. Alright, ìwọ ló fi pé mo ti marry o. For my dad, wọn ò believe pé mo ti marry. Wọ́n máa ń sọ fún mi pé mo ń tọra mi ní pé mo ṣe máa fóyìnbó.
So for that reason, wọ́n máa sọ fún mi all the time pé mo gbọ́dọ̀ fẹ́ ọmọ ní Nàìjíríà. And now that I've met you, you're going to fill that space for me.
Oh, really?
Yes. Ìyẹn tó bá gbára dúró ṣá.
Of course. Máa gbára dúró.
You will.
Yeah.
I'll spend the rest of my life with you.
Oh, thanks, babe.
Ìyẹn tó bá ṣe dáadáa.
Má ṣe dáadáa.
You sure?
Yes. Oh, thank you very much. Ọlọ́run á máa bá mi jọ inú bóyá dùn mí nínú.
Àmín, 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 àmín. But then, yeah, one more thing. But inú mi ò dùn pé o ṣetán school, so I want you to go back to school.
Really? Oh, I will.
You would? Good, good. And ṣorí tí bá ti padà dé my next trip, we are getting married.
Yeah. Oh, yeah, thank you.
One sec.
Okay.
Hello, Dad. Oh, irọ́ ni. Ẹ ti wá Nàìjíríà. Dad, kí ló dé tẹ́ ṣe fún mi ní surprise tó tó yìí? Tó bá pẹ́ ti sọ fún mi, màá ti wá gbé yín airport fúnra mi. Okay, so níbo lẹ wá wà ń sìn? Hotel? Oh, somewhere airport. Oh, okay, kò sí problem. Màá yọjú sí yín báyìí. All right, I take care. Whatever, sir.
Ṣé daddy ni?
Yeah, my dad. You know mi ò sọ fún ẹ, daddy ò ń gbé Nàìjíríà.
Oh.
Ghana ni wọ́n máa ń gbé. Torí pé máa ń lọ, máa ń dé ló ṣe wọ́n pé káwọn náà relocate lọ sí Ghana. So daddy like surprises gan. Imagine wọ́n sọ fún mi kó tó dé.
Oh.
Funny dad.
Kí ló dé tó yẹ wà lótẹ́ẹ̀l? Kí ló dé tí wọ́n wá sílé ẹ̀?
Yeah. Hotel tí wọ́n dé sí yẹn, ó súnmọ́ airport. So wọ́n kàn fi hàn pé àti máa bọ̀ bíbá yẹn pé ilẹ̀ ti ṣú and all of that. So tó bá ti di ọ̀la, wọ́n máa wá ọ̀ ká lọ rí wọn. A ṣáà find way kan láti connect.
Okay, no problem.
Torí ọ̀la, think twice and stop toying with your future.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ìyá járájára, ó dẹ̀ ra ẹran fún mi lọ́dọ̀ bọ̀dà Jamiu. Ah, ah, àwọn ibi tí bá wò ẹjọ́ ẹ bá ń gẹ̀ràn bí o ní ₦100 jàre tí ẹ ń jẹ́ ìyọ̀ sí ẹ lọ́rùn. Èwo ni kinní? Ah, Ṣìkẹ́mi, ìwọ ló mọ̀. Bọ̀dà Jamiu, ẹ bá ń gé fún, ẹ bá ń gé fún. Ṣé ti gbọ́? Ṣìkẹ́mi, Ṣìkẹ́mi.
Ẹ̀yin àtọ̀rẹ́ yín.
Ah, wo èmi àti ìyá jára má dà lóhùn ọ̀rẹ́ ìyọ̀ rẹ̀. Ah, ọkọ mi, ọkọ mi, báwo wá ni?
Fine, mami.
Irọ́ ni o.
Mami, ó fẹ́ fẹ́ mi gangan gangan ni. Ha! Nǹkan tó wà níbẹ̀ ni pé ó ti marry tẹ́lẹ̀. But òyìnbó ló fẹ́, wọ́n wà nílùú òyìnbó pẹ̀lú ọmọ ẹ̀yọ̀ kan. But daddy ẹ̀ ní àwọn ò fẹ́ òyìnbó.
Kí ló fẹ́ fún òyìnbó ṣe? Ṣé wọn ló ṣàwà lóhùn fẹ́? Ah, ọwọ́ bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀. Ṣé ó ṣà nífẹ̀ẹ́ ṣá?
Ah, ó nífẹ̀ẹ́ mi. Ah, ó nífẹ̀ẹ́ mi tó bá jẹ́ ẹ̀. Ah, ó fẹ́ fìfẹ́ da orí mi rú.
Ah, ó dẹ̀ máa mú ẹ lọ sílùú òyìnbó.
Tẹ́lẹ̀ ńkọ́?
Ah, Kó o gbàmọ̀ gidi ni, kó o kó mọ́ra gidi.
Ah, ẹ tún nà. Kó mọ́ra.
Ah, torí
Mami.
Ah, àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣù má yẹ kó gbọ́pẹ́ mọ́ lọ́wọ́ o. Má fi para rárá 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 ni kó kó bí kinní ni.
Mo ti gbọ́, màmí.
Ah.
Ẹ̀hẹ́n.
Àmàsá. Ah, mi lọ́mọdé. Ọkọ mi ò já jù. Ah.
Ó délé àbí?
Ara ilé ẹ̀ lóde wo. Tètè lọ́ba, tètè lọ́ba.
Màámi.
Kí ni tètè lọ́ba jàre? Tó bá ti dé bíbá yìí sí gbogbo àwọn tó yẹ kó bá mi rajà, òkúta òkúta rìn lára ẹ̀ káàkiri ni. Lọ́ba lọ́hùn, lọ́ba lọ́hùn. Àkókùtà sí bíbá àmọ́ tó ń wá káàkiri.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ra mọ́mì.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ṣé wà?
Oh, okay.
Last week mo wà ń bí báyìí. Ẹ mọ́mí dẹ̀ sọ pé o sí around. Bó ló lọ?
Mo sáré jáde ni.
Ó sáré jáde.
Eh.
Àbọ̀dọ̀ fẹ́ǹsì ẹ̀ ló lọ.
Mọ́mí.
Kí ló ṣe mọ́mí? Sí, mo wà surprise pé mọ́mísí ló sọ fún mi. Gbogbo orú nǹkan báyìí wọ́n ló yẹ kó ṣàlàyé fún mi.
Dan, mo mọ̀ ẹ́.
Mo mọ̀ pé o wà overprotective. Ìgbà yẹn ló máa ní ká nìṣó ńlé ẹ̀.
Iṣẹ́ tèmi gangan nìyẹn. Ẹ láti protect aráàlú, including you. Iṣẹ́ mi nìyẹn.
That's true ṣá. Òótọ́ ló sọ.
So, this person we are talking about, ṣé o trust ẹ ṣá?
Ha, 100% mo fi trust ẹ. Mo trust ẹ dáadáa.
Kí lorúkọ ẹ? Dẹ̀ níṣẹ́ wo ló ń ṣe?
There we go again, Dan. Anyways, orúkọ ẹ̀ ni Ọlámilékan Pius and he's a structural engineer ní UK.
Okay, Pius, Pius, Pius. Orúkọ yẹn sound familiar. Orúkọ yẹn sound familiar. Anyways, mo kàn ní kí n get nǹkan down the street, so mo ṣe ní kí n check ẹ.
Ah, okay. Ṣé.
Bó ló lọ gbé báàgì àbúkọ ó ṣe Okay.
Mo ṣe dé ni. All right.
Okay, mọ́mí. Ó dà ọ́ ma.
Ok bàbá mi, ó dàbọ̀ o, ẹ kílé o, ẹ rè wá o, ẹ ṣé o.
Go take care.
All right.
Okay, take care.
Right, yeah. Drive safe.
Yeah.
Ọjọ́ ọ̀la.
Yeah, hello ọ̀gá mi.
Dada.
Ah, mo ti get gbogbo information yẹn.
Oh, good.
Ṣe rí three base náà ní first base wọn, ibi tí wọ́n ti máa ń mú gbó yẹn ní lọ́dọ̀ Mọ̀rẹ́kẹ́.
Okay.
So another base tí wọ́n tún wá ní ó lọ́dọ̀ girlfriend kan nu wọn, ibẹ̀ yẹn náà máa ti ń jẹun lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́kàn tó lọ sí operation. Ṣe wá rí major base wọn gangan, pipeline yẹn gangan ní major base wọn.
Oh.
Yes, sir. Yeah, 100% information.
Perfect. No, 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 no. You are too much. You are too much. Okay. No problem.
Sure, sir.
Take care.
Yes, sir. Copy. Copy, sir. Yes, sir.
Ah. Ah, ah. Ìgbéláyé mi. Ah. Wọn ní pẹ́ pa ẹ́ fún mi lágbára Ọlọ́run, ẹlẹ́dàá dẹ̀ máa fún mi ṣe. Ah, mi gbéláyé mi ṣá. Jamo.
Ah, ọmọ inú Ṣèyí Vibes àti Zinoleesky, ta ló dáa jù nù?
Kí dáadáa ni o, lórí tó ń kóyan ara ẹ kéré.
No, mo ń sọ ni pé Zinoleesky àti Ṣèyí.
Ṣèyí Vibes ni.
Zino.
Wá kí
Ọmọ any come sun, come rain, shine, come anything, bọ́ ìwà yẹn àti Zino àti Ṣèyí o, kò sí kankan tí mo lánàá àwọn méjèèjì ju Naira Marley lọ.
Wà láyé Máa kéré ara ẹ̀ kú dáadáa. Ọmọ ayé láyé yìí.
Àgbàlagbà lòun náà. A ti change base.
Ẹ ti change base.
A ti yípo padà.
Ẹ ti tún dé pín.
Ó mọ nǹkan.
Gbà gbà síbẹ̀, gbà síbẹ̀, gbà síbẹ̀.
Welcome be the new.
Ayédáyé mọ̀, ayé ló ṣe kòtò ayé sórí ní bèsì yẹn, ibẹ̀ yẹn ló wà.
So èmi wà lè mọ new base àbí?
Ó mọ bẹ́ẹ̀ kẹ́.
Ẹ jẹ́ á lọ.
Ta ló fẹ́ kọrin fún wa?
Jágbe débẹ̀.
Àwòlá àwo báyìí ẹ má sì ná.
Ibí ló máa gbà, ibí ló máa gbà.
Má wọgbó, má wọgbó, ó pọ̀ ju yẹn lọ́mọ ìyá mi. Kí dáadáa.
Ṣó ti rí? Ṣó ti rí? Ó make sense àbí? Gbà síbẹ̀ always. Àlàyé.
Yorùbá lì.
Ṣọ́nà ti rí?
Ó dẹ̀ wá òkè o.
Wàláì 100 ni.
Give me the lighter, pass me the ganja. Roll up the Rizla, come make me fago. You think you're having fun, you think you're enjoying. Ọjọ́ ọ̀la rẹ̀ ló fi ń ṣàfẹ́tì yẹn. Say no to ratio, say no to mama. To take the life that you cannot give. Ẹni tó bá fi tẹ̀ka yan ìdọ̀là ó fi pa. Rántí ọjọ́ àti sùn, rántí ọjọ́ ọ̀la.
Hello? Hello? Hello, mommy. Hello, ọkọ mi. Ah ah. Ṣé bó sọ fún mi pé ò ní pẹ́ dé ni?
Ah, no, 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 mi ò ní lè wálé lálẹ́ yìí. Ẹ wò ó, mo ṣe ìpàdé bọ̀bọ̀ kan ni. Ó dé gbé dání gan-an ni. Mo dẹ̀ máa make sure pé mo fún gbẹ́kí tó wá sílé.
Wò ó, kó fún gbẹ ni, fún gbẹ gidi. Ah, mi lọ́mọdé. Ahẹ́n. Gbogbo ayé ni kò ṣe kó fún gbẹ, kó gbẹ bí ìgbà téèyàn ò bá fún aṣọ ni. Á dáa fún ọkọ mi.
Mi wá lè sọ bóyá ọ̀tún la ṣá máa wálé. Ọ̀ mummy, ṣé ẹ trust mi ni?
Ẹ̀hẹ́n, màá máa retí ẹ̀. Ah, mi lọ́mọdé. Ah, Ọlọ́run máa ṣe, mo máa dúpẹ́ kẹ́. Àwọn ọmọ mi dẹ̀ ń ṣoríire lójú ẹ̀mí mi. Ah, ká nígbà tí bàbá Ṣìkẹ́mi wà lóun náà bá máa gbádùn bí ìranu ṣúgà báyìí ni. Ah, àwọn ọmọ alálùbáríkọ, Ọlọ́run ṣe o.
Love you.
Ah, ah, ìgbà wo ló sáré dẹ́yìn mi sìn sìn? Ṣé tí wàá ń jowú ní báyìí?
Ta ló ń bá sọ̀rọ̀?
Mọ́mísì ni now. Mo kàn ń update wọn ni pé mi ò ní lè wálé lálẹ́.
Are you sure?
Yes.
You know you are for me tonight.
Yes, of course, I know.
Even not only tonight, for every time.
No problem. I'm for you.
Wọ́n ń pè é ní Sisi rẹ̀ ni o.
All right.
Baby!
Wọ́n wá sọ ẹ́ ní apẹ̀rẹ̀ jẹ́ṣẹ́.
Ẹ bàbá, àwọn àgùntàn ajé yẹn ni.
Kárí láì. Ọ.
Kí ló ṣe tó ń lanu?
Dìdìrín dín róbó. Aláàfọ̀hún ní ti pẹ́pẹ́yẹ. Kó lanu, kó pariwo látẹ̀nídọ̀tún la mẹ́wàá. Ìwọ gan fúnra rẹ ò lè gbọ́ nǹkan tó ń sọ. Àmọ́ ìfúra lògùn àgbà o. Kò yẹ kó máa lanu bó ṣe ń lanu. Mò ń bọ̀. Ó dóyìn gbirigbiri, ó kági ọ̀pọ̀ lóun ta kìṣàkìṣà lẹ́rẹ̀. Ọ̀run rorò, ó jíwọ́, ó dífá fún ọ̀sẹ́ tí wọ́n ń pè ní wàrí ọ̀run. Ọ̀sẹ́ lòun ò wá mọ́, ó ní wọn a máa kú ruru, wọn a máa kú ruru. Oníràwọ̀ ìsí kú ruru lọ́rùn ọ̀pẹ. Àyíká ayé máa bá wọn yí mẹ́ẹ̀mà ní bá wọn kí àyíká ọ̀run. Ẹgbẹ́ ayé máa bá jẹ́ ìsìnkú ọ̀run ẹ̀pẹ̀ ìdá. Dọ́tún, ọmọbìnrin tó wà láàárín yìí, orí rẹ̀ ò gbàbọ̀dé.
Ẹ bọ̀ bàbá, a ti ṣètò alákọ̀ọ́kọ́ fún un.
Ẹ máa wo Dọ̀tun tó tún kéwèé ni. Nígbà tẹ́ ẹ bá ṣe ètò àkọ́kọ́, ìyún ò dífá wípé kí ẹlẹ́ẹ̀kẹta kó ṣeé ṣe. Ó dàbí ìgbà téèyàn lọ ra pátì mọ́tò ni, kì í ṣe gbogbo ẹ̀ náà nígbà míì ló máa ń wúlò fún mọ́tò, wọn ó dá padà ni.
But bàbá, kò lè lọ ní scot free náà because ṣe rí ọmọ tẹ́ ń wò yìí, ìgbà táwa ń club, bó ṣe ń họ́dà ilé ló ń họ́dà tọ̀hún, bó ṣe ń gba pepper soup bẹ́ẹ̀ ló mẹ́nẹ sí. Mi lè jẹ́ kẹ́ni tí waste lára ẹ̀, kò lè lọ. Nǹkan tá a bá máa ṣe, ẹ jẹ́ ká mọ nǹkan tá a bá máa ṣe lórí ẹ̀.
Dọ̀tun, ẹ gbogbo nǹkan tó wọ́dà fún yẹn, ó jẹ́ lára owó ẹ̀ ni. Àkí ló rà fún náà tó ti ń pariwo jẹ pẹpẹ soup mọ́ ẹnẹ.
Ẹ bàbá, mi ò kàn fẹ́ kó waste ni, à kò yẹ kó lè waste, ká wá nǹkan kan fi ṣe.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé òun ò wúlò fún mádàrí kan.
Ẹhẹ́, à ẹsẹ̀ sọ̀rọ̀ nìyẹn, ẹ kọjá ti wúlò fún kan, màá ṣàròwó mi padà lára ẹ̀.
Nígbà tẹ́ bá yọ gbogbo àwọn èkìrí èkìrí ara rẹ̀, yorí lọ́tọ̀, apá lọ́tọ̀, ẹsẹ̀, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe tayùn. Wá gbọ́ o, ó wàá dá padà, ó gbé kúrò láàárín wọn, ó wọ ẹnì kẹta sí i.
Ẹnì kẹta again? Ah, bàbá, ṣé ẹ mọ nǹkan tójú mi rí kí n tó ráwọn ilé mọ̀kàn ṣàwọn randomly ni. Ah, bàbá, kò easy bẹ́ẹ̀ yẹn. Ah, orí mẹ́ta lẹ́ǹkan náà.
Bó ṣe ṣàwọn náà ló wọ ẹnì kẹta sí i. Ah, ó mọ̀ wípé ẹ̀ta ń tawó ní èjì ń tọgbọ̀. Ikọ́ yòókù tó lù fìdán ni, bí wọn bá pẹ́ mọ́ta, a lè lò wọ́n fún nǹkan tá a fẹ́ lò wọ́n fún.
Ẹ wo, ẹ olùfìdán ẹlẹ́kẹta yẹn, ah, bóyá kẹ́yìn náà wá sí o.
Nígbà wo bá ti rí ẹnìkan yòókù, ó ní kó pè mí Dọ̀tun.
Ẹ bá ṣé má ṣe wá fún ọ lẹ́lẹ́lẹ́, ẹ jẹ́ ká sì ṣe.
Kò rántí
Kí ló ṣẹlẹ̀ ní ayé yìí sí? Ṣé àdúgbò wa nìkan ni?
Àfi k'Ọlọ́run máa ṣàánú wa o.
Ọmọbìnrin tó dáa tó yìí. Ah, lágbára o.
Àwọn ọkùnrin wo? Àwọn ọkùnrin wo? Ẹ̀yin obìnrin kọ́, ẹ̀yin obìnrin máa tẹ̀lé ọmọ yahoo káàkiri kọ́. Ó tiẹ̀ ti ta, ó ti da. Àwọn ọlọ́pàá ló dé, àwọn ọlọ́pàá ló ti dé.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, madam. Ẹ jọ̀ọ́, ṣé agbègbè ilẹ̀ yìí ń gbé?
Bẹ́ẹ̀ ni sà, àdúgbò yìí ni.
Good. Ẹ jọ̀ọ́, ẹni tó wà níbí báyìí, ìgbà wo ni Wọ́n wá drop ẹ̀.
Ìgbà tí mò ń lọ sí ṣọ́ọ̀bù ní ìdájí ni mo ti rí bẹ́ẹ̀ bọ́ mi tí àwa mọ̀ pé wọn ò tí ì gbé kúrò.
Oh, okay. So ẹ mean pé àárọ̀ ìgangan ló ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ni.
Okay.
Brother. Yes, sir. Kí lẹ̀ yìí bá rí sọ sí pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí? N ò mọ kankan sá. Ẹ̀yin kọ́ mà.
Ah, no sir.
Madam.
Ah, mi ní ìjà. Mi ní ìjà.
Kò sí problem. Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Think twice and stop toying with your future. Kò rántí ọjọ́ ọ̀la. You've got to think twice and stop toying with your future.
Yeah, we are good. Yeah. Okay. No problem.
Bó bá lówó, omi àkú.
Owó! Ta nìyẹn? Owó! Ta ló fẹ́ já mi lẹ̀kùn wa? Kí ló dé? Ah, táìmọ̀ ṣẹ̀ tó fẹ́ já mi lẹ̀kùn, kí ló dé? Ẹ́ táre tábọ̀ owó yìí, Àbáyọ̀mí, Àbáyọ̀mí, ọkọ mi, níbo ló ti bọ̀ ló ti lọ sí?
Omi, omi.
Ẹ́ ọdúró náà, ọkọ mi, Àbáyọ̀mí, ta ló ṣe eré eléyìí fún ẹ? Níbo ló ti bọ̀?
Omi, omi.
Máa fọ́ lómi, Àbáyọ̀mí, dúró náà, dúró náà, dúró náà, níbo ló ti bọ̀?
Omi, omi.
Máa fọ́ lómi, Àbáyọ̀mí, dúró, dúró, jọ̀ọ́ mi, dúró náà, dúró náà.
Owó.
Ọkọ mi, ṣáà dúró.
Owó.
Bàbá ẹ̀ bomi, bàbá ẹ̀ bomi, bàbá ẹ̀ bomi.
Owó. Owó. Owó.
Mo gbé o, ẹ gbà mí, ará àdúgbò. Àbáyọ̀mí, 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 ọkọ mi, Àbáyọ̀mí, ó yá gbomi. Àbáyọ̀mí, níbo ló ti ń bọ̀? Owó ló ṣe lè fún ẹ. Àbáyọ̀mí, yá gbomi, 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 gbẹ gbomi. Yé, mo gbé, yé, Àbáyọ̀mí, ọkọ mi, tí ẹ wojú mi, súnmọ́ mi. Àbáyọ̀mí, Ọlọ́run ò jẹ́. Àbáyọ̀mí, ọkọ mi.
Owó.
Àbáyọ̀mí, padà wá bí. Àbáyọ̀mí, yéé, mo gbé ayé mi o.
Ó lè gbé iṣu kó ká kókó.
Mo ti rìn Lọ́mọ tí mo wọ̀ pé tó bá máa dé, ó máa gbé mọ́tò.
Ó lè gbàtà kó ká ẹ̀wà.
Àbáyọ̀mí o, ká mọ́ ṣe.
Ohun tó bá gbìn ló máa ká. What you sow you reap.
This is Tomisin. Àbúrò Ṣìkẹ́mi.
Àbúrò mi.
Tó máa ń gbé Kúnlé mú lọ bá wọn ara ẹ̀wà.
Exactly.
But why? Why? God! Mo sọ náà mi lè ṣe ọmọ yìí mọ́. Tómisìn. Ah.
Daddy, ẹ wọlé. Ṣìkẹ́mi, daddy mi tí mo sọ fún ẹ.
Ẹ kálẹ́ sà.
Ilé ayé mi, bó ní gbogbo nǹkan, àwọn ará ilé ńkọ́?
Ẹ̀dẹ̀ kúrò ọjọ́ sà, àwọn ará Ghana ńkọ́ sà?
Ẹ wọ́n wà. Wọ́n wà dáadáa ní gbogbo wọn.
Okay sà.
Àmọ́ mo wí fún wọn, mo ní má jẹ́ kẹ́ni kankan mọ ìpínlẹ̀ Ghana mo lọ.
Ah, Daddy, ṣé bíi tìyàwó mi wá ni? Eh?
Daddy, báwo dẹ̀ ni jíjẹ mímu? Mo lè wọ kitchen sí, kí lẹ fẹ́ jẹ?
Aya mi, mo ò tí ì lè jẹ nǹkan kan ní ìsìn. Tó bá tásìkò tẹ́bí bá ń pa mí, òun ní kó bá wá nǹkan tí wọ́n jẹ. Ìwọ, járe ra.
Okay, fún mi ní few minutes, okay, I'll be back. All right.
Dad, where are you? I need your assistance right now. Okay, let me send him a message.
Babe, ta ló ń text?
Ah, mo kàn wo news lórí Instagram ni.
Oh, okay. Ṣọṣà wà okay.
Mo wà okay.
Ah, kí ló ṣe?
Mo rò pé bóyá ká lọ sùn hotel. Mo kàn feel somehow I'm not comfortable.
What are you saying? Lọ sí hotel bíi ti báwo? Kò ṣe first time tó máa wá sílé mi lè lọ wá fẹ́ lọ sí hotel. Come on. Kí ló ṣe ẹ́?
Mo wà comfortable. I won't lie to you. Oh, ara kan ṣe mí bákan.
Ṣé mi ni?
No, babe.
Did I do anything?
Not at all. I'm not just comfortable.
Well, stop it, Jerry. Just come here. Ṣe máa ní professor hotel? Oh, serious. So, okay. You need a drink.
Mm-mm.
Oh, four missed calls. What's this? She came me by this time. Ah. Oh, what did send message go? Interesting.
Dan, mi ò mọ bí mo ṣe ń feel. I am not comfortable pẹ̀lú ọ̀dọ̀ Ọlámilékan tí mo wà yìí. Àmì ara kan sọ mí bákan bákan ni. And this is not my first time coming to his house. But mo notice pé bí mo ṣe rí Daddy Ọlámilékan ní ara mi ò ti balẹ̀ mọ́. Mo wò pé báwo ni bàbá tó ṣẹ̀ dé láti Ghana ṣe máa kó ìlẹ̀kẹ̀ sí ọrùn àti ọwọ́ tó tún máa mú ọ̀pá kékeré kan dání láì ṣe aláwo. Èdè ẹnu wọn gan ò jọ tẹni tó ti travel rí. I am so scared right now. Jẹ́ ká pàdé ní ilé ọ̀dọ̀ wa láàárọ̀ ọ̀la kí n lè fún ẹ ní full gist. Torí mo máa jí kúrò níbí báyìí ni.
Definitely, something is not right. The girl, switch off. Ah, but she just called me 5 minutes ago. Switch off. Oh, I think I need to act fast on this message.
Think twice and stop toying with your future.
Bàbá,
Ọlámilékan.
Mo ti ṣe tán.
Ó dolúworo jìworo, olúworo jìworo ayé, ó dolúworo jìworo jì, olúworo jìworo ayé. Ẹnìkan kì í torí gbígbó ká pàjá, a kì í torí kíkàn ká pàgò, kò sí bàbá ẹni tó lè torí wérewère kó pòbù kan. Ọlámilékan.
Ṣé gbogbo ètò ti tò kó tó di pé o bá alájọṣepọ̀?
Bàbá mi ṣe ń ṣe kínní, gbogbo ẹ̀ tí tòun ti ṣe lórí nǹkan tó yẹ kí n ṣe.
Mo jẹ́rìí ẹ. Aṣọ àlánú gba ajé ńkọ́ tó ti fi sí? Ìyá gbélé mi lọ. Yóò dà fún ọ. Owó ìyá rẹ̀ dà? Ìdí tèmi fi ń kìlọ̀ fún ọ wípé ẹnikẹ́ni tó o bá fẹ́ lò fàájì rẹ, o gbọ́dọ̀ jẹun tó níyà. Wá tẹ́tí inú ilẹ̀ kó gbọ́ ọ, nítorí pé etí inú lè jọ ń lò. Tó bá ti di ní òwúrọ̀ ọ̀la kùtùkùtù láfẹ̀mọ́jú àì, ó gbé lọ lé wọn. Rí dájú wípé o gbé délé wọn o, kó o sì gbé owó ìyá rẹ̀ wọlé fún un. Ìwọ náà mọ̀ wípé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ kọ́kọ́ fojú kan owó yìí kó tó dọ́dọ̀ ìyá rẹ̀ o.
Bẹ́ẹ̀ni, ó yé mi.
Èèwọ̀ ni o. Tí gbogbo oyún bá ti wá yanjú tán, owó tó bẹ̀rẹ̀ sí ya sí ọ lọ́wọ́ nù. Ó tún dẹ̀yìn ọdún 4 ká tó tún ṣe mí báyìí.
Bẹ́ẹ̀ni, tá a ṣe máa ṣe nìyẹn.
Ṣé lílo wàá yá lọ́la?
Bẹ́ẹ̀ni.
Ó ti yá nù.
Ó ti yá nù.
Ọ̀yá wọn ní kérekére làgbóhùn agogo, pèrè wá pèrè wá lóhùn ṣẹ̀kẹ̀rẹ̀, ṣẹ̀kẹ̀rẹ̀ gbóhùn tèmi kò mí nítorí afẹ́kànláyé fẹ́ ná àrànkálẹ̀ lòrùn náà, òrùn amọ́rọ́rọ́ awẹ̀rọ́rọ́, jọ̀wọ́ jẹ́ káwọn bá wọn lórí ayé pẹ́ òtóróró ayé.
Say no to ratio, say no to marble. Don't take the life that you cannot give. Ẹni tó bá fi tẹ̀ka yan ìdọ̀là ó fi pa. Rántí ọjọ́ àti sùn, rántí ọjọ́ ọ̀la. Future, kò rántí ọjọ́ ọ̀la. Rántí rántí ọjọ́ ọ̀la. Rántí rántí ọjọ́ ọ̀la. Tó bá bẹ́ ní Ká túra bí, ká ṣe rere torí ọ̀la. Think twice and stop toying with your future. Ó lè gbé iṣu kò ká kókó. Ó lè gbàtà kò ká ẹ̀wà. Ohun tó bá gbìn ló máa ká. What you sow you reap. Ẹ jẹ́ ká ṣe rere o nítorí ọ̀la. Onílé kọ̀rọ̀ tí a bá gbé jẹ́ forí tí a jára mọ́ṣẹ́ àdúrà lẹ́bọ̀ ó dá mi lójú pé ọ̀la rẹ̀ á dára.
Ìwọ Ọlọ́run, ah, mo dẹ̀ fojú kòkòrò wọ̀ bílíkì wọ́n bìyà. Mo dẹ̀ fi báyé ara mi jẹ́. Mo fi báyé àwọn ọmọ mi jẹ́ torí ojú kòkòrò tí mi jẹ́ káwọn ọmọ yìí ṣe nǹkan tó wù wọ́n lọ́kàn wọn láti ṣe torí owó. Wọ́n bí àwọn Ọlọ́run, ayé mi ti bàjẹ́. Ayé mi ti bàjẹ́ báyìí, ọmọ mẹ́ta. Ọmọ mẹ́ta, Àbáyọ̀mí, Ṣìkẹ́mi, Olúwa tó mi sìn, ọkọ mi Àkànjí, Àkànjí má dẹ̀ dàbọ̀ ọ̀rọ̀ yìí o. Ah, ah. Ah, mo dẹ̀ fojú kòkò. Ṣìkẹ́mi, Ṣìkẹ́mi, mi rè wojú mi, ọkọ mi.
Báwo mo ṣe délé?
Wo ṣáàfi bó ṣe délé lẹ̀, èmi ni kò máa wò, èmi ni kò máa wò. Ọlọ́run mo dúpẹ́.
Ọlámilékan ńkọ́?
Fètò Ọlámilékan lẹ̀. Ah, Ọlọ́run mo dúpẹ́, Ọlọ́run mo dúpẹ́, Ọlọ́run má ti yẹn fojú sunkún eléyìí. Ah, Ọlọ́run, ìwọ ni máa sìn títí ayé mi, ìwọ ni máa sìn.
Àdúrà lẹ́bọ̀
Ah, mo dòpò Jésù mú báyìí, mo dòpò Jésù mú.
ó dá mi lójú pé ọ̀la rẹ̀ á dára, á dára, á dára, á dára.
Ọlámilékan, Lékan, kí ló tún dúró ṣe náà? Táìmù ti lọ.
All right, sure, o ti get it.
Yeah, no, everything. Of course.
Good.
Yeah.
Gbé bag, má tún gbé bag lẹ́ẹ̀kan.
O tún dúró dúró ni.
You are all under arrest. Get back!
For what?
See, you are all under arrest for murder.
Murder?
See, yeah, better stay quiet because everything you say right now shall be used against you during judicial proceedings. Are you feeling me?
Officer, I am very sure you're in the wrong place, okay? As you can see, me and my guys are going out. Please excuse us.
Hey, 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 hey. Olamilekan Pius.
Oh, welcome.
Exactly, don't be surprised. You are here because of Shikemi.
Shikemi.
Yeah, Shikemi. Tó wá síbí lánàá tí o lò fún ritual lánàá, tó lọ drop ẹ ní 4:32 a.m. this morning. So we are here because of her.
I'm sorry, I don't know what you're talking about, okay? Ẹ jọ̀ọ́, excuse me.
Mister, we have conducted enough investigation to point to the fact that you guys have committed series of ritual activities. So it's in your best interest for you guys to keep quiet. We won't be here unless you have enough evidence.
Evidence.
Stay quiet, move with us, and we go. Whatever you want to do, get yourself a lawyer. Feel me? Let's go. Move! My friend, move it! Are you crazy?
Outside, everybody!
Are you crazy?
Hey, hey, hey,
I ain't joking. My friend, I will blow your leg off if you don't. My friend, we ain't talking nothing. Better move.
To ritual say no to mother. Do take the life that you cannot give. Ẹni tó bá fi tẹ̀páyàn ìdọ̀là ó fi pa. Rántí ọjọ́ àti sùn, rántí ọjọ́ ọ̀la.